Ẹrẹ́ ni tá a jí láàárọ̀ kùtù Monday, tá a lọ jòkó sórí òkè.
Ó lọ ń gbàdúrà ni, ó súnmọ́ Ọlọ́run.
Ìmí á lóṣù 6 níbẹ̀.
Ó fẹ́ wọnú ẹ̀mí ni.
Gbogbo àwọn ilẹ̀ tá a fi kọ́ churches kiri wọ̀nyí, tá a bá fi dáko, ibi òní tó yìí. À ń gbàdúrà fáwọn èèyàn, Olúwa pèsè iṣẹ́ fẹ́ni tán náà, àwọn tán náà ń wáṣẹ́ yìí, kò sí ilé iṣẹ́. Ẹ wá wo ohun tó pollute the pulpit of God today: owó, obìnrin, irọ́ pọ̀ tán bá dórí pẹpẹ. They told many lies, all in the name of pé wọ́n fẹ́ gain popularity and wealth. Ohun tó léwu tó tí ò da nípa ewé àti egbò ni pé kẹ́ ẹ gbé àkùkọ adìẹ lọ sí díẹ̀, kẹ́ ẹ pa, kẹ́ ẹ dẹ̀jẹ̀ sí, kẹ́ ẹ máa forí balẹ̀ fún. Nítorí wrong nìyẹn. But naturally, to take leaf, roots or whatsoever, kẹ́ ẹ jẹ́ fún ìmúláradá ara yín. Níbi tí mo wà yìí, mo lè máa júwe oríṣi márùn, mẹ́fà, mẹ́rin mẹ́rin fún yín. Níbo ló wà nínú Bíbélì pé ẹ̀yin ó sì mu ẹ̀jẹ̀ Jésù, ẹ ó sì rí ìwòsàn?
Ẹ, ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì kan gbàgbọ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá.
Kí epo wà lákọsílẹ̀. So ohun tí ò bá sí lákọsílẹ̀, báwo la ṣe mú wọnú ẹ̀sìn? Ní ayé àtijọ́, tí ẹ bá géra yín ládàá tẹ́jẹ̀ ń jáde, ewé Akíntọ́lá, ẹ kàn já, kẹ́ ẹ rábà omi ẹ̀ kẹ́ ẹ fún sójú, ẹ̀jẹ̀ yín á dẹ̀ dá.
Ẹ fi sí. Yóò clot ẹ̀.
Ṣùgbọ́n ní àkókò ó dìgbà tẹ́ bá dé hospital tán gbá yín lábẹ́rẹ́ tó pàṣẹ omi sókè.
Má ṣe o.
Ṣé ẹ̀sìn ló ń ṣe wá, àbáwa là ń ṣẹ̀sìn? Ẹ mú garlic powder, ayu powder, ẹ mix ẹ̀ mọ́ ewédú. Ẹ bọ ewédú yẹn ní tútù, ẹ wá já bọ́ ṣe ń já ewédú, ẹ mix nǹkan wọ̀nyí mọ́, kẹ́ wá da oyin sí, kẹ́ ẹ gbé kaná. Tó bá ti bọ́ ẹ̀ dáadáa, ẹ wá rọ́ sínú ike kan, kẹ́ ẹ mú lálẹ́ kẹ́ ẹ tó sùn. Ẹ máa mú díẹ̀ díẹ̀ lálẹ́ kẹ́ ẹ tó sùn. Ẹ rí i pé ńgbà tẹ́ bá jí láàárọ̀ ọjọ́ kejì, àwọn ìdọ̀tí tó wà ní ojú yín á ti kó jáde, ojú yẹn gan á lẹ̀pọ̀, ẹ̀ nílé làálàárọ̀ ọjọ́ kejì. Ó máa nílò kẹ́ ẹ fi omi fọ̀ ọ́ gan kúrò ní.
Oògùn tó ń clean ojú.
Ojú yẹn á wá clear dáadáa. O ò lè ka Bible lálẹ́, o ò lè kàwé lọ́sàn-án, o ò sì kíní kan gbogbo ẹ̀. Cataract, àwọn òyìnbó lọ̀tá tá a ní jù.
Ṣóòbù ni àbáwàṣá? Mo ń gbọ́.
Òyìnbó lọ̀tá tá a ní jù ní Áfíríkà.
Bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n gbé pàǹdàrà lé wa lọ́wọ́, wọ́n gba gold lọ́wọ́ wa. They came with the gospel of condemning everything that we have. Kò sí nǹkan tó wà nílẹ̀ aláwọ̀ dúdú tó dáa lọ́dọ̀ òyìnbó. Tí wọ́n bá ya èèyàn tó ṣe rere báyìí sínú ìwé, tí wọ́n bá fẹ́ ya èṣù tó nírùn, wọ́n fi ya èèyàn dúdú.
Jésù dẹ̀ jẹ́ èèyàn fún èèyàn òyìnbó, èèyàn pupa.
Tí n bá rántí nǹkan tó ṣe sí àwọn baba ńlá baba wa, kò mi ò like wọn for anything, but torí ìfẹ́ ni mo kàn, mi ò lè ṣe wọ́n níbi o, but I don't love what they did to our forefathers. Gbogbo nǹkan tó condemn mọ́ wa lọ́wọ́, ṣé nǹkan náà celebrate ń lu wọn báyìí?
Bẹ́ẹ̀ni.
We dig our crude oil, we take it to their side. They make sure pé refinery wa gbogbo kó collapse. They are the reason why we are suffering presently. My brother, we are in modern slavery. We are in modern slavery until tí ọwọ́ òyìnbó bá kúrò lára wa ká tó lè dìde. Ní ayé àwọn bàbá Awólọ́wọ̀, wọn ò fẹ́ràn Awólọ́wọ̀ ní òdẹ̀ jẹ́ kó déjọba tó fi kú, torí wọ́n mọ̀ pé Awólọ́wọ̀ ò gba tiwọn, Fẹlá tí ò gba tiwọn, ńbo ló dé? Gani Fáwẹ́hìnmí tí ò gba tiwọn, níbo ló dé? Bẹ́ẹ̀kọ́ Ransome Kuti tí ò gba tiwọn, níbo ló jẹ́ káwọn wọ̀nyí dé? Àwọn oríṣiríṣi èròjà ohun tá a ní, kí náà pè é, àlùmọ́nì ilẹ̀ tá a ní, kò sírú ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn.
Ọ̀rọ̀ Àti tábẹ́ ilẹ̀ o, àti torí ilẹ̀ o.
And that is why tí wọ́n wá àwọn tó jẹ́ pé they are big and educated for nothing leaders. Wọ́n kó wọn lábẹ́, wọ́n fi àwọn kankan, wọ́n fi mú wọn. They still rule many countries in Africa undergroundly, indirectly. They dictate what we do for us. They dictate what we eat, the kind of education that we will have. Táwọn ẹ̀ pé àní lè bọ́ lóko ẹrú, they are the one that dictated it for us. These white men are our problem in Africa. How I wish kí broadcast wa kó go viral, kí wọ́n rí common problem ta ní ní Africa. So wherever you are watching this program, I want you to share it. Share it to every platform tẹ́ bá wà. We must liberate Africa. Enough of all this. Ká sin lọ́hùn, ó ṣe wá di ká máa kú kó òjijì. Àìmọye àwọn tó lọ sórí kò lé agbágbára wọ̀ mí, when they came down, kò ságbára. Ẹlẹ́fọ̀rí lásán ò lè lọ. Tẹ́ bá dẹ̀ wá wòye, 80% Àwọn tó ní wọ́n dá ṣọ́ọ̀ṣì, wọ́n dá mọ́ṣáláṣí sílẹ̀, ìṣẹ̀ṣe náà ń practice nínú ẹ̀. Ní ìlú Rome, Mars jẹ́ ọdún òrìṣà. Àwọn èèyàn wá fi ń wọ́n máa fi ń bọ òrìṣà ni. Sunday, ó jẹ́ ọjọ́ tí wọ́n ń bọ oòrùn. Méjì yẹn ni mo fẹ́ kó papọ̀. Ọdún òrìṣà kan ní oòrùn tí lọ́dọ̀ tí wọ́n tán gbà tán ń bọ. Ọjọ́ tán yà sọ́tọ̀ láti máa bọ ọdún yẹn ni tán pè ní Sunday, ọjọ́ ìbọ oòrùn. Láti wá pa àṣà ìbọ òrìṣà ìhun ló jẹ́ kí wọ́n gbé ẹ̀sìn sísìn Ọlọ́run sọ́jọ́ sìn Sunday.
Nígbà Christianity dé.
Tí ẹ bá wò ó ní ìbẹ̀rẹ̀, Saturday jẹ́ ọjọ́ keje, Sabbath Tó yẹ ká máa sin Ọlọ́run.
Sabbath day, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ní Bíbélì sọ pé ní ọjọ́ keje ní ká sìn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ báyìí, ọjọ́ kìíní là ń sìn.
Sunday làwa ń sìn.
Sunday ní ọjọ́ kìíní ọ̀sẹ̀. Ẹ lọ wo kàlẹ́ndà ilé yẹn, rí ibi tí ọjọ́ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Sunday is the first day.
ni. Bẹ́ẹ̀ ni.
Christmas is like every other day, any other day. New Year is like any other. Àwa la kàn create special attention lórí ẹ̀. Tọ́lọ́run bá bless yẹ, ṣe. Bọ́lọ́run bá dẹ̀ bless yẹ, n tó bá ti wà lẹ́yìn lọ́lọ́run fẹ́ kó lò. Ìyàwó ilé, ẹ má dalé ara yín rú. Baálé mi ṣé 20,000 ló máa fún wa kékeré kan, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Aṣọ kérésì.
There is all tọ́lọ́run dá ẹ̀mí wa sí ká pẹ́ láyé. There are many Christmas tá a sì máa celebrate papọ̀.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń. Ǹjẹ́ níbọdún ti ń parí lọ, àwọn nǹkan pàtàkì kan wà tá a gbọ́dọ̀ mọ̀, tá a sì gbọ́dọ̀ fi sọ́wọ́ àlàáfíà bá a ti ń kànlẹ̀kùn láti wọnú ọdún 2024. Ẹ mọ̀ wípé níkànnì Yorùbá Gidi TV, àwọn nǹkan tí ó gbé ìran Yorùbá lékè tá a fi dókè téńté là máa mú wa. Bákan náà, a kì í ṣàì sọ̀rọ̀ nípa ẹ̀sìn àti ìgbàgbọ́ ẹnìkọ̀ọ̀kan wa bá a ti ẹ̀jọ́mọ Yorùbá. Nínú ìran Yorùbá lónìí, onírúurú ìgbàgbọ́ ló ti yí papọ̀ tí ń bẹ láàrin wa. Onírúurú èrò sì làwọn èèyàn ń ní nípa ìgbàgbọ́ àwọn ènìyàn kọ̀ọ̀kan tàbí àwọn ẹ̀sìn kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ohun tí ó ṣàǹfààní tá ò mú wá lónìí, ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé parí, torí pé ó rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́, ó sì rí nǹkan dìmú. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ẹ farabalẹ̀ bẹ́ẹ̀ tí máa gbóhùn látẹnu bàbá SOT Robert. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ ti láǹfààní láti máa wò wá káàkiri gbogbo àgbáláyé wípé ẹ kú dédé àsìkò yìí. A sì kú bí ojú ọjọ́ ti rí lọ́dọ̀ tí yín náà. Lágbára Ọlọ́run, gbogbo ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Ọlọ́run yóò kúkú mú wa làájá. Ọgbọ́n, ìmọ̀ àti òye tá ó fi yọrí nínú ẹ̀, ọ̀run yóò gbé sí ọkàn wa. Ẹ kú kalẹ̀.
Àmín. Tó ẹ̀yìn níbi tí nǹkan dé dúró nínú ìlú tá a wà yìí lónìí, ọ̀pọ̀ àwọn èèyàn ní nǹkan ti sú. Wọ́n ti ẹ̀ ń sọ pé kò jọ ń pàdúrà ń gbà mọ́. Ọdún 2023 ti ń parí lọ. Ẹ gbọ́, kí ló fà á tó fi jọ pé àdúrà ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ò gbà mọ́ nílùú yìí?
Ẹ ṣeun olótùú. Kò lè ṣe kí ọ̀rọ̀ Ọlọ́run kó má wá sí ìmúṣẹ. Nígbà tí òpin ayé bá ti ń dé, onírúurú ìṣẹ̀lẹ̀ la máa máa rí. Onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ní Ó máa máa dé bá wa gẹ́gẹ́ bí ìgbà bá ṣe farahàn. Ṣùgbọ́n ohun tó wá ṣe mí láàánú ni wípé a ò lè lo ọgbọ́n 1920 ní 2023 kó work. Tẹ́ bá rí àkókò tí a wà yìí, a ti kó láyé kọ̀ǹpútà gan, a ti bọ́ sí digital race. Then nǹkan wọ̀nyí ó ti wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ṣì ń rọ̀ ní eré ọdún tó pọ̀ sẹ́yìn nírú àkókò yìí. Ó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gan máa rò wípé ogun oṣó ń bá wọn jà, ogun àjẹ́ ń bá wọn jà. Àwọn kan wọ́n dẹ̀ wà tí a bá ti fi ohun tó yẹ kó ṣe sílẹ̀ tí ò ṣe é, ìṣekúṣe lókù tó máa máa ṣe. Lórílẹ̀‐èdè ní ìhà tí a wà yìí, ohun tó yẹ ká ṣe àti fi sílẹ̀ láì ṣe, ìṣekúṣe lókù tá à ń ṣe.
Kí ló yẹ kí ìran yìí ó ṣe tí wọn ò ṣe?
Ẹ ṣe. Lára ohun tó ń bá wa jà lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ tó jogun sí wa, nǹkan méjì gbòógì ni. Àkọ́kọ́ ni òṣèlú, ẹlẹ́ẹ̀kejì ni ẹ̀sìn.
Wòlíì nìyí o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ní òṣèlú ó ń dá wàhálà lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún sọ pé ẹ̀sìn ó ń fà wá sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí àwọn olóṣèlú yìí. Ọ̀rọ̀ òṣèlú, ṣe rí pé kì í ṣòṣèlú là ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìka ènìyàn ló wà nínú ìgbọ̀n ohun ká máa ṣètò fún lò. Orílẹ̀-èdè tí ò bá ti ní ètò ìní àti ọ̀la ọjọ́ iwájú sílẹ̀ fáwọn èèyàn kì í ṣe orílẹ̀-èdè. Aláwọn ọmọ tó wà ní yunifásitì báyìí, tán bá ṣe tọ́tọ́ sáf tán, kí náà fẹ́ ṣe? Kò sí plan fún wọn. Ǹjẹ́ ẹ̀dẹ̀ ẹ má gbàdẹ̀ ìgbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ bàbá àtìyá wọ́n jẹ gbèsè kọ́mọ wọ̀nyí lè jáde ní yunifásitì ni, pẹ̀lú ìrètí pé tọ́mọ yìí bá ṣáà ti jáde, àwọn ò bọ́. Ọmọ jáde tán, ọdún 2, 3, 4, wọn àwọn náà sì tún bọ́ ọmọ yẹn. Ọmọ dẹ̀ tún wálé, ó tún mú ìyàwó wálé, àwọn náà tún bọ́ ọkọ, tó ń bọ́ ìyàwó, tó ń bọ́ ọmọ tó bí. Ẹ má dẹ̀ gbàgbé pé gbèsè tí wọ́n jẹ kalẹ̀ wọn ò tí san. Ẹ má tó wá gbàgbé wípé ẹlòmíì ti ta oko ẹ̀, ó ti ta ohun tó ní láti fi gbé ọmọ yẹn dìde, pẹ̀lú ìrètí pé ọmọ máa ṣe tó ju bẹ́ẹ̀ fún mi. Báyìí ohun tó fi ń ṣọrọ̀ ajé, tó fi ń jẹun ti lọ. Lẹ́yìn tó lọ tán, gbèsè tó jẹ sílẹ̀ kò tí ì rí san. Ọmọ tó tún torí ẹ̀ ṣe wàhálà, ó sì dún náwó lẹ́yìn yẹn lórí.
Ìyẹn tún dàbí liability fún bàbá.
Á wá dàbí ẹni wípé àbájẹ́ ló ń bá òun jà. Ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan dé láti Èkó, Ìbàdàn, Àbújá sí ìlú wọn, wọn ò lè délé, wọn á dé sòtẹ́ torí pé couple pẹ̀lú ẹ̀sìn tí mo sọ, àwọn wòlíì ìṣúrẹ́ṣà tó wà Nàìjíríà ti wá da àwọn ìránṣẹ́ èṣù síta tí wọ́n ń ṣe ìlú níkà, tí wọ́n sì rò wípé iṣẹ́ Olúwa náà ń ṣe.
Àwọn wòlíì kọ́lẹ̀ ń sọ wọn àtàwọn pásítọ̀.
Àwọn pastors, bẹ́ẹ̀ ni.
Àwọn àfáà.
Tí wọ́n da ogun sínú ayé àwọn ènìyàn, tí wọ́n sì rò pé iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe.
Lọ́nà wo náà fi
Àwọn ìṣòro kan wà tí kì í ṣe ṣọ́ọ̀ṣì, ilé ìjọsìn ló yẹ ká kó wọn lọ.
Pé èèyàn lè bára ẹ̀ nínú problem tí ò nílò pé kó ṣẹ̀ máa wá sí church.
Àwọn ìṣòro kan wà tó yẹ pé bẹ́ẹ̀ lọ ọdún 10 ní church tẹ̀ ń gbàdúrà, Ọlọ́run ò ní dá sí. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run ò fún wa ní any finished blessing. Ìbùkún àṣetán Ọlọ́run ò fún wa. Ọlọ́run á fún wa ní ìbùkún raw. We are to finish it, we are to do the finishing, we are to complete it. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Nígbà tí igi wà nugbó, wọ́n pè ní tree. Tọ́ bá ti gbé dọ́mọ̀dé díẹ̀ tán gé, ó kúrò ní tree.
Ó di timber.
Ó di timber. Nígbà tó bá gbé sórí agbégi àbí whatever, tó kó dé sawmill, á kúrò, orúkọ ẹ̀ á tún padà. That same igi kan náà.
Yóò di plank.
Á di plank. Tẹ́ bá wá dé di igi, ojú tẹ́ bá fi wò ó ló máa sọ ohun tí ẹ fẹ́ dà nípa igi náà. Ẹlòmíì á máa wo igi lórí ìdúró báyìí, ah, á ní igi ìyá dẹ̀ jó tán bá fi dáná.
Odindi igi yẹn, ó lè là á kó máa tà á fáwọn tó fẹ́ fi dáná, kó pa 100,000 lórí ẹ̀. The same igi, ẹlòmíì á dẹ̀ dé díẹ̀. Ah, à ń ta bá yọ ilẹ̀kùn lára igi yìí, tá yọ dining chair, tá yọ àwọn upholstery chair. Ẹ má gbàgbé tí igi yìí bá tó kúrò ní sawmill tẹ́ ti pè ní plank, tó bá ti tún débi tó ti máa lò ó, ti tún porúkọ dà. Ó ti di furniture.
Bẹ́ẹ̀ni, ó lè di charcoal ń bòmí, wọ́n bá sọ Wọ́n bá sọ dé èédú.
Ó lè di charcoal níbòmí. So lérí igi yẹn, ẹnì kan lè pa 5 million lórí ẹ̀.
Ó lè di dust.
Ẹlòmíì lè pa 10 million lórí ẹ̀, ẹnìkan lè pa 100,000 lórí ẹ̀. Mo sọ pé Ọlọ́run ò fún wa ní finished product. Ọlọ́run fi àwọn kan wọ̀nyí lé wa lọ́wọ́ pé ohun tẹ́ bá fẹ́ dà, ẹ lọ dà á pẹ̀lú ẹ̀.
Ó fún wa ní àwọn nǹkan, ó wá fún wa lọ́gbọ́n.
Ọgbọ́n.
Láti fi lò, láti fi yanjú ìṣòro wa.
láti fi Yanjú ìṣòro wa. Ọgbọ́n yẹn lónìí, nígbà tí wọ́n mú ẹ̀sìn wá sí Nàìjíríà, kì í ṣe ohun tí wọ́n mean originally nípa ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ ń preach lónìí. Number one, ẹ̀rẹ́ ni tá a jí láàárọ̀ kùtù Monday, tá a lọ jòkó sórí òkè.
Ó lọ ń gbàdúrà ni, ó súnmọ́ Ọlọ́hun.
Ìmí á lóṣù 6 níbẹ̀.
Ó fẹ́ wọnú ẹ̀mí ni.
Gbogbo àwọn ilẹ̀ tá a fi kọ́ churches kiri wọ̀nyí, tá a bá fi dáko, ibi òní tó yìí. À ń gbàdúrà fáwọn èèyàn, Olúwa pèsè iṣẹ́ fẹ́ni tán náà, àwọn tán náà ń wáṣẹ́ yìí, kò sí ilé iṣẹ́. Báwo ni ṣé complication ti wà báyìí? À ń gbàdúrà fún obìnrin, Ọlọ́run jẹ́ ó lóyún, kò dẹ̀ lọ́kọ.
Kò sì sún mọ́kùnrin.
Kò sì súnmọ́kùnrin. Ẹ ń gbàdúrà kéèyàn ríṣẹ́. Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí olóṣèlú, ó mọ̀ọ́mọ̀ fà á Ọlọ́run ìránṣẹ́ Ọlọ́run kan lọ́wọ́. Ìdí tí ìránṣẹ́ Ọlọ́run míì máa fi wọ ọ̀run àpáàdì ní olóṣèlú tó súnmọ́, torí Ọlọ́run ti rí i pé ẹni tó lè bá ọ sọ tọ̀rọ̀ ni, ó wá darí ọkàn ẹ̀ sọ́dọ̀ ẹ̀. Ó lè bá nǹkan míì wá. Ẹ gbàdúrà fún mi, ẹ jẹ́ kí n wọlé governor, kí n wọlé senator. Tó bá wọlé tán, ṣé tẹ bá ti gba transfer, tẹ gba envelope, títì tán ní kan ṣe tán, ọ̀bá ṣe, ṣé ẹ̀yin kọ́ lẹ wà ní the right position láti bá wí?
Láti bá wọn wí.
Ní ayé àtijọ́, tẹ bá padà sínú ìwé First Samuel wọ̀nyẹn, àwọn wòlíì máa ń bá ọba wí ni, torí ọba ni president ní ìgbà yẹn. Àwọn wòlíì máa ń lálé ọba. Ẹ wo ìgbà kan ní Samuel di aṣọ ẹ ní ẹ ọba Sọ́ọ̀lù di aṣọ Samuel mú, tí aṣọ yẹn fi fàyà mára lọ́wọ́, tó ń bẹ̀ ẹ́ pé, "Jọ̀ọ́, jọ̀ọ́, má bá mi wí," tó ní èyí ṣe tí wọ́n fi wà òpònú.
Ọba di aṣọ wòlíì mú.
Tó ń bẹ̀bẹ̀. Ṣerú ẹ̀ lè ṣẹlẹ̀ mọ́?
Òdòdì.
Nílé àwọn olóṣèlú, ẹ̀rọ àwọn pastors, wọ́n lẹ roster mára gànà fún wọn. Pásọ lágbájá, pásọ lágbájá ló kàn tó ń bọ̀ wá ṣe ìṣọ́òru níbí next week.
Wọ́n wá pray.
Ìṣọ́òru ti lágbájá, because of the peanuts tó máa fún wọn. Òótọ́ ọ̀rọ̀ kò wá jẹ́ kó sọ mọ́. Bí rẹ̀ sọ pé ọrẹ a máa fọ́ aríran lójú.
Ọrẹ.
A máa fọ́ aríran lójú. Ṣé tí n bá gbọ́ ọrẹ lọ́wọ́ yín, ṣé mo lè rí nǹkan kan mọ́? Ẹ dá mi lóhùn.
Ṣùgbọ́n àwọn wòlíì, wọn à fọ̀rọ̀ owó ṣeré. Bí èèyàn kan bá fẹ́ ṣe prayer báyìí, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún wa," èyí báyìí ló san o.
By the grace of God, I am also a prophet of God. At least I'm over 33 years that I have been ordained as a prophet. So if I could still stand as far back as 33 years back, tí mo dẹ̀ ṣe ń sọ nǹkan tí mo sọ, jẹ́ pé mi ò compromise ni. Those that will not compromise will not stay compromised. And those that are there, we have many centers now. We have miracle centers and business centers, all in the name of church. Ṣó yẹ kí ìṣòro tó wà nínú ayé ó tó báyìí if we are really doing the thing? Ṣó yẹ kí ogun tó wà nínú ayé ó tó báyìí if we are really preaching the true gospel of the Lord tó fi ràn wá? Many are just there to gather people. Wọ́n ti mọ̀ pé as much táwọn èrò bá ti pọ̀ tó ní extortion wọ́n máa pọ̀ tó. They begin to extort them. But for crying out aloud, aloud, wọn ò rán wa láti kó èrò jọ. Ọkàn náà ní ká lọ ṣiṣẹ́. Ládẹ̀ ti kó ọkàn jọ, iṣẹ́ tó difficult jù ní gbogbo ayé nìyẹn, because ohun tó stubborn jù láyé ní ọkàn. Ìwé Ìṣe Àpọ́sítélì jẹ́ ká mọ̀ wípé a wà nínú ewu àpèbíléèrè tìtorí àwọn tó ń wọ́jọ́ pọ̀ síwájú wa lójoojúmọ́.
Ẹ̀yin wòlíì wà nínú ewu àpèbíléèrè.
Títorí àwọn tó ń wọ́jọ pọ̀ síwájú wa lójoojúmọ́.
Pé wọ́n bí yín.
Wọ́n bí wá. Ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 12 sí 4, ó ní torí tó Olúwa yóò mú olúkúlùkù iṣẹ́ wa wá sí ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀, ìbá ṣe rere, ìbá ṣe búburú. So kò sóhun ìkọ̀kọ̀ tẹ́nì kankan ṣe tó kàn lè rò pé ohun ìkọ̀kọ̀. Ẹ wá wo ohun tó pollute the pulpit of God today: owó, obìnrin, irọ́ pọ̀ tán bá dórí pẹpẹ. They told many lies, all in the name of pé wọ́n fẹ́ gain popularity and wealth. Wọ́n wá ń kó ìṣìnà báwọn èèyàn sí. Mo sọ pé òṣèlú àti ẹ̀sìn ló ń kó bá a lọ́wọ́lọ́wọ́. Àwọn tí ò lọ ṣọ́ọ̀ṣì mọ́ lónìí títorí pásítọ̀, wọ́n pọ̀ ju àwọn tí ò lọ ṣọ́ọ̀ṣì ordinarily torí nǹkan mi. Ẹni tó ní wọ́n gba ìyàwó òun, ẹni tó ní wọ́n gba lé òun, wọ́n gba lé òun. Then gbogbo ètò tí Ọlọ́run ní fún ìwòsàn, ṣé gbogbo ẹ̀ náà ti fẹ̀sìn báyé ẹ̀ jẹ́?
Mo tiẹ̀ ní ìbéèrè lórí ìyẹn. Ṣé wọn pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ṣó yẹ kí Kìrìsìtẹ́nì máa lu ewé àtegbò?
Ah, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ewé àti egbò yẹn látòrí ẹ̀fọ́ tí à ń jẹ. Ìwé Ìfihàn jẹ́ kó yé wa wípé ní àkíní àti ní àkejì ìgboro náà, Ọlọ́run gbin igi kan tí ó máa mú èso rẹ̀ jáde, onírúurú èso jáde ní oṣù 12. Ewé igi yẹn ni mímú àwọn orílẹ̀-èdè lárayá. Ní ìjọba náà tá à ń lọ nìyẹn, tọ́lọ́ bá pèsè igi àtewé àtèso tó lè mú wa lára dá. Kí ló ṣe wá tá ò tí èèyàn kan bá ní ó kẹ́ jẹ́ fún yín ní àpẹẹrẹ? Ààrẹ ní tó sọ wípé inú ń dùn òun. There was a day mo wà ní àdúgbò ibì kan, mo rí àwọn èèyàn tó ń sá kiri, "Ẹjọ́, ẹ bá wọ́ ọ̀kadà, ẹ bá wọ́ ọ̀kadà." Kí ló dé? Wọ́n ní ọ̀kadà ní ẹjọ́ lọ́mọ yẹn ń dinú mú báyìí, kò lè dá dúró. Obìnrin over 25 years tí ìyá ẹ̀ ń gbéra sọ́lẹ̀, ayé òun bàjẹ́ bẹ̀ tó jẹ́ new street area tí ọ̀kadà scarce, tí mọ́tò scarce.
Okay, new site.
Wọ́n wá bá mi pé, "Ẹjọ́ ṣàṣà lè lo mọ́tò yín? Kí ló ń ṣe ọmọ yìí ná? The way mo ṣe ń wo ọmọ ẹ̀, ṣó lè dé hospital báyìí?" Wọ́n, "Daddy, inú yẹn ni tó bá ti ń mú kí lè control ara ẹ̀." Mo ní òkè. Àwọn ọmọ tó tẹ̀lé mi ò ní, "Ẹ̀wò ewé yẹn, ẹ lọ já fún mi." Wọ́n wá já ewé yẹn fún mi. Mo ní, "Ẹ bá mi wá àgbọn." Wọ́n wá àgbọn. Mo ní, "Yá, ẹ fi omi àgbọn yẹn gbó ewé yẹn." Kíákíá wọ́n ti gbó, wọn wá sẹ́ omi yẹn síta, ẹ gbé fún kó mu. Gbogbo wọn ń wò mí. Ìyá ọmọ yẹn gan ò gbàgbọ́.
Ṣé wọn àmọ̀ pé wòlíì ni?
Ah, wọ́n mọ̀ pé wòlíì ni.
Ẹni wọn pé ṣé wòlíì eléyìí tún ti di babaláwo ni?
Ǹjẹ́ wàá mọ ohun tó funny jù? Ẹni tí mo lọ bá ládùúgbò yẹn, olùṣọ́ àgùntàn tó ni. Ó tún wá ń rí mi bí ẹni pé mò ń disgrace òun ládùúgbò yẹn.
Ah, ẹbí tí mò ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn o, pé wòlíì ní kí wọ́n já ewé, kí wọ́n ṣe, kí wọ́n Pẹ̀lú omi àgbọn.
Omi àgbọn kan fi gbó. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀ṣà gbẹ ọgbẹ́nu ọmọ yẹn sókè báyìí, wọ́n dà sílẹ̀ nítorí kò lè control ara ẹ̀. Mo ní, "Ó yá, lọ máa wọ́ ọ̀kadà yín ìwúyà, ẹ jẹ́ kó sùn sórí bench tó wà nílẹ̀ bẹ́ẹ̀." Wọ́n á sùn sórí bench. Nígbà tó máa mú ọ̀kadà dé, wọ́n bọ́ ọmọ ó jókòó. Ó ní, "Mummy, kí ló dé?" Wọ́n ní hospital. Ó ní kò sí ní tó ṣe mí.
Kódà bó tiẹ̀ máa lọ sí hospital, ti fún ní first aid.
Kò lọ mọ́. Wọ́n ní, "Sà, ṣé ó lọ́rọ̀ tá a máa pèsè ni?" Mo ní awo làwọn bàbá wa fi yẹn ṣe láyé àtijọ́.
Wọ́n fi kó bá wa.
Awo ni. Púpọ̀ nínú ògèdè àyájọ́ ọ̀rọ̀ tó ń pè yẹn, púpọ̀ nínú ẹ̀ ni ò ṣiṣẹ́. Ohun tó ṣiṣẹ́ láti lò yẹn. Ìṣojú yín mo jáde kan jà wá, ṣé mo gbà lọ́wọ́ yín? Mo ní kẹ́ ẹ gbó, kí ni mo miss mọ́? Wọ́n ní kò sí. Anytime tó bá ti ṣẹlẹ̀, ẹ lọ máa lò ó. Nígbà tó máa tó nǹkan bí oṣù kan, pásítọ̀ yẹn gbé àwọn ènìyàn wá sọ́dọ̀ mi. Ó náà sọ pé wọ́n ṣàfẹ́ wá dúpẹ́. Wọ́n ní ní ọdún kan, wọ́n máa ń ná owó tó lé ní 300,000 lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ní ohun tí solution yẹn wà lẹ́gbẹ̀ẹ́.
Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe Ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn.
Dẹ́ púpọ̀ nínú àwọn nǹkan oògùn òyìnbó táwọn dẹ̀ nígbàgbọ́ nú ẹ̀, ewé àti egbò yìí náà fi ṣe bẹ́ẹ̀. Wọ́n á refine ẹ̀, wọ́n á tún preserve ẹ̀.
Ayọ̀ content.
Anything tó bá ti fi preservation sí, ó ti contain àwọn high chemical kan, that is tí ò ní jẹ́ kó bàjẹ́. Chemical yẹn ní ó ní Another effect lára, unlike ìgbà tẹ́ kàn mo raw tẹ̀lé ló bẹ́ẹ̀ tó ṣiṣẹ́ naturally.
Effect.
Ẹ lọ sí hospital sir, any medical doctor tó bá good dáadáa, wọn ò kí ń lo Oògùn chemist wọn, ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀, gbogbo àgbáyé ló ń wò mí báyìí.
Àwọn fúnra wọn ò ń lò fúnra wọn.
Wọ́n ń lò. Gbogbo àgbáyé ló ń wò mí báyìí tọ́nà ìgbọ́n kan tí mo sọ. Àwọn oògùn kan wà tó yẹ pé èso ni wọ́n fi ṣe wọ́n. Kí lórúkọ tó ń pè wọ́n yìí? No, wọ́n olóògùn
Tó máa ń pè ní, ti gbàgbé orúkọ tí wọ́n ń pè
A máa rántí ká tó ṣe tán.
Ẹ irọ́.
Olórúkọ tó ń pè wọ́n.
Tó ń pè àwọn oògùn yẹn, supplement.
Supplement, God bless you.
Supplement.
Supplement lẹ máa bá lọ́wọ́ medical doctor táwọn fúnra wọn ń lò, torí wọ́n mọ̀ pé chemical tí oògùn wọ̀nyí tó contain, ó ní another negative effect lára. That is why tó fi máa ń ní measurement. They tell you not to use more than two or four in a day, and it will be after 8 hours interval because of the chemicals that it contains. Tó bá ti pọ̀ jù, it can destroy your liver, it can destroy your kidney, it can give you heart failure, it can give you high blood pressure. Reason yẹn tó fi sọ pé so by that time, during the period of that distance of that 8 hours, agbára kìíní yẹn á ti tún lọlẹ̀.
Subdue.
Tọ́ bá dẹ̀ ti fún ilé kan, wọ́n ní yẹn gbọ́dọ̀ lò ó kọjá 7 days. Ẹ lọ́ máa wádìí nǹkan tí mò ń sọ wọ̀nyí. Tó bá ti tún pọ̀ jù lára. Àgbo wa naturally kò ní measurement because they are pure natural herbs.
Àwọn tiẹ̀ sọ pé ó ní measurement náà, pé ẹ̀yìn, mi ò dúpẹ́.
Káwọn èèyàn máa abuse ẹ̀ ní wọ́n fi sọ bẹ́ẹ̀. Dẹ́yẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín. Ohun tó léwu tó tí ò da nípa ewé àti egbò ni pé kẹ́ ẹ gbé àkùkọ adìẹ lọ sí díẹ̀, kẹ́ ẹ pa, kẹ́ ẹ dẹ̀jẹ̀ sí, kẹ́ ẹ máa forí balẹ̀ fún. Nítorí wrong nìyẹn. But naturally, to take leaf, roots or whatsoever, kẹ́ ẹ jẹ́ fún ìmúláradá ara yín. Níbi tí mo wà yìí, mo lè máa júwe oríṣi márùn, mẹ́fà, mẹ́rin mẹ́rin fún yín táwọn tó ń wò mí lé tó dẹ̀ máa lò, tí wọn ò ní need àti visit hospital mọ́.
Fúnra wọn, self help.
Self help. Ẹ wo irú high blood pressure báyìí, doctor gan máa sọ fún yín pé kò lóògùn tó wá fẹ́ sọ̀tọ̀ fún yín.
Ṣóògùn ẹ̀ wá wà?
Nípa ti àwọn ewé àti egbò yóò wà tẹ́ lò.
Táwọn baba ńlá wa ń lò.
Táwọn baba ńlá wa ń lò.
Tẹ́sìn dé tá a jù nù.
Tá a ti sọ gbogbo nǹkan wọ̀nyí.
Ẹ fún àyẹn tẹ bá èyí tẹ mọ̀ yẹn sọ fún wa káwọn èèyàn fi lóòótọ́ mọ̀ pé wòlíì ni mo wá bá, ṣùgbọ́n a sọ̀rọ̀ débẹ̀ ni.
Ká tó kúrò lórí ètò, máa fún wa. Mo tiẹ̀ ní odindi ìwé. Ẹ wo ìwé Ilé Ìṣọ́ Agbára.
Ilé Ìṣọ́ Agbára, olódodo sáwọnú ẹ̀, ó sì là.
Tí ẹ bá wo onírúurú yìí, bóyá ẹ lálàá, ẹ ní ẹ màtúmọ̀, ẹ̀rù ń bà yín, ẹ ṣe solution sí àlá yẹn, ó tún wà ń bẹ̀. Ẹ rí àwọn wòlíì kan, wọ́n ní tẹ bá jẹ ẹ kankan lójú àlá, tẹ bá ti jí, ẹ lọ tún nǹkan yẹn jẹ, bó bàjẹ́, ẹ má jẹ́ wọn pa yín o.
Ẹ ó yá, ẹ̀yin nípa tàláhùn, à ń bọ̀ lórí ẹ̀. Àwọn ìbéèrè wà tí mo ṣì ń bọ̀ wá bí yín lórí ẹ̀. À ń sọ̀rọ̀ nípa bí ilé ìjọsìn bó ṣe pọ̀ nínú ìlú tá a wà yìí, lórílẹ̀‐èdè yìí, síbẹ̀ tí wàhálà pọ̀ sí, tí dàgbàsókè tí a retí pé ó yẹ kó wà ò sí. Ẹ sì ti ń jẹ́ ó di mọ̀ pé ẹ̀sìn wà lára ń tó fa ìṣòro ìfàsẹ́yìn tá a ní.
Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn àtòṣèlú.
Òṣèlú náà sì kún. Ẹ sì ti ń tẹnubọ ọ̀rọ̀ nípa àwọn àkùdé tó wà nínú bí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì àtàwọn tí wọ́n pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run bí wọ́n ṣe ń ṣe lòdì sí ìlànà ohun tó yẹ kí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tọ́. Àwọn ẹ̀sìn àbáláyé tó ti wà kí wọ́n tó gbé Kìrìsìtẹ́nì dé, àwọn tó ń ṣe títí dòní jẹ́ ó di mímọ̀ fún wa pé gbígbà tá a fàyè gba àwọn ẹ̀sìn tuntun ló ṣàkóbá fún wa. Ṣẹ́yìn náà gbà bẹ́ẹ̀?
Mo gbà bẹ́ẹ̀, mi ò tún gbà bẹ́ẹ̀. Lọ́nà àkọ́kọ́, a gba ẹ̀sìn sódì ni. Ẹ̀sìn mú wa mọ ọ̀nà ìgbàlà. Ẹ̀sìn dẹ̀ wá gba àwọn iṣẹ́ ibi kan lọ́wọ́ àwọn èèyàn. Tí a bá fi Kristi lọ ẹni tó ń fọmọ́ ṣètùtù ọ̀la, kò tó ṣe má, kò tó pààyàn lára mọ́.
Tó bá gbà á tinútinú.
Tó gbà á tinútinú. Ibi àwọn ibi tẹ̀sìn dá sí ni mo sọ nìyẹn. Ó júwe ọ̀nà tá a fi lè bá wa rẹ́ láláì ṣera wa níkà. Ẹ̀sìn júwe ẹ̀ fún wa. Ọ̀nà tó tọ́ka sí ìjọba ọ̀run, ẹ̀sìn júwe ẹ̀ fún wa.
Ìyẹn ẹ̀sìn Christianity lẹ́ ń sọ yìí.
Christianity. Ṣùgbọ́n àgbàjù ẹ̀sìn ó tún wá ń pa wá lára.
Lọ́nà wo?
Mo lọ sí orí òkè kan ní ìlú Àkúrẹ́. Mo ń gbàdúrà lọ́wọ́. Arábìnrin kan wá wo spirit tèmi àtàwọn tá a fi ń gbàdúrà, inú ẹ̀ wá dùn, ó wá join wa. Àwa parí àdúrà yẹn, ó wá kúnlẹ̀ sáàrin wa, ó ní ká jọ, ara ọkọ òun ò dá, ká bá òun gbàdúrà fún. Ibi tí wọ́n ti ń gbàdúrà yẹn, mo gbóhùn Olúwa tó sọ wípé mi ò gbọdọ̀ gbàdúrà fún, pé tí n bá gbàdúrà pé òun ò ní gbọ́. Mo wá excuse ara mi kó láàrin àwọn tó ń gbàdúrà yẹn. Nígbà táwọn parí àdúrà, woman yẹn wá di aṣọ mi, wá ń sunkún pé, "Daddy, kí ni mo rí?" Mo ní Olúwa ló sọ pé mi ò gbọdọ̀ gbàdúrà fọkọ yín, pé tí n bá gbàdúrà yẹn pé òun ò ní gbọ́. Ó ní kí ló dé? Mo ní Olúwa sọ pé àìsàn tó ń ṣe ọkọ yín, pé òun ti rán ìwòsàn sí, pé ṣùgbọ́n ó taari ìwòsàn náà sọnù. Mo níṣẹ́ wo lọkọ yín ṣe? Ó ní pásítọ̀ ni. Irú àìsàn wo ló ń ṣe? Ó dárúkọ ẹ̀. Èló lẹ̀ ń ná lóṣooṣù? Ó ní tí wọn ò bá náwó lóṣù, ó ní wọn máa ná 100,000 sí 150. Ó wá ń sọ Ọlọ́run lẹ́nu, ó sọ Jésù lẹ́nu, ó sọ ẹ̀sìn lẹ́nu. Wọ́n á ní kí n jọ. Mo ní Olúwa sọ pé òun ti rán solution sí yín. Ó wá lóòótọ́ ni. Ó ní ìkan nínú ọ̀ṣà ṣọ́ọ̀ṣì wọn, ó ló sọ pé kó mú ₦300 wá, kóun fi gbọ́kadà lọ sí oko lábà wọn, pé daddy ń mọ oògùn kan tó ń ṣe yẹn, pé á kàn já ewé àtegbò yẹn fún wọn, wá pa àwọn àwa ṣe níbí. Ó ní bàbá sọ wípé láéláé, ẹ̀jẹ̀ Jésù lòún fẹ́ fi ṣe rí ìdí tọ́lọ́run fi sọ pé mi ò gbọdọ̀ gbàdúrà fún báyìí. Now, níbo ló wà nínú Bíbélì pé ẹ̀yin ó sì mu ẹ̀jẹ̀ Jésù, ẹ ó sì rí ìwòsàn?
Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì kan gbàgbọ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá.
Kí epo wà lákọsílẹ̀. So ohun tí ò bá sí lákọsílẹ̀, báwo la ṣe mú wọnú ẹ̀sìn? Ṣe níbi tí ìṣòro ti wà nípa ẹ̀sìn báyìí?
Pé agbára Jésù ọ̀tọ̀, ṣíṣàmúlò ohun tí Èdùmàrè fún wa láti yanjú ìṣòro wa ọ̀tọ̀.
ọ̀tọ̀ Tó o bá wá lo nǹkan tó yẹ kó o lò tán, fi àdúrà tì í lẹ́yìn, ṣùgbọ́n má bọ̀rìṣà, má dẹ̀ torí pé o fẹ́ já ewé kan kó máa forí balẹ̀ fún ẹni tó bá dèdí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ àbí gbúre tó ń forí balẹ̀ fún kó tó jẹ́ ẹranko lẹ́nìyẹn. Tó yẹ yín báyìí bẹ́ẹ̀, tẹ́ bá lọ sídìí ibi tí gbúre wà, tẹ́ ẹ já, tẹ́ ẹ sè é, yóò ṣe ara yín lóore tó yẹ kó ṣe ara yín. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni gbogbo àwọn ewé àti egbò wọ̀nyí. Kò rẹ̀ wá sí ewé tó wà láyé tí ò ní ìwúlò tiẹ̀. Ẹ̀yin ẹ sọ pé ẹ̀mọ́ ń tọ́ fi ń ṣe.
Gbogbo tá à ń ro dànù lẹ́gbẹ̀gbẹ́ lé yẹn.
Ní ayé àtijọ́, tí ẹ bá géra yín ládàá tẹ́jẹ̀ ń jáde, ewé Akíntọ́lá, ẹ kàn já, kẹ́ ẹ rábà omi ẹ̀ kẹ́ ẹ fún sójú, ẹ̀jẹ̀ yín á dẹ̀ dá.
Ẹ fi sí. Yóò clot ẹ̀.
Ṣùgbọ́n ní àkókò ó dìgbà tẹ́ bá dé hospital tán gbá yín lábẹ́rẹ́ tó pàṣẹ omi sókè.
Má ṣe o.
Ṣé ẹ̀sìn ló ń ṣe wá, àbáwa là ń ṣẹ̀sìn?
Má ṣe o.
Ẹgẹ́ ìdìgbà tí mò ń sọ yìí, tí orí bá ń fọ yín, ẹ̀fọ́rí póríṣi méjì, mẹ́ta sí mẹ́rin. Tẹ́ ẹ bá ti mọ irú ẹ̀fọ́rí tó ń ṣe yín, ẹ mọ irú ewé tó yẹ kẹ́ ẹ lò. Ẹ̀fọ́rí kan wà tó yẹ pé tó bá ń mú yín bí orí báyìí, ó ń fún yín ní sign pé stroke ń bọ̀. Then that is high blood pressure lẹ́yìn orí. Tó bá ń ṣe yín bẹ́ẹ̀, ẹ wo garlic pẹ̀lú ewé àbámọ́dá, ẹ já ẹyọ kan. Ẹ máa àbámọ́dá yàtọ̀ sí ọ̀dúndún, ó yàtọ̀ sí àbámọ́dá. Ọ̀dúndún ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, tí ò ní pupa létí yẹn. Ẹ já ẹyọ kan láàárọ̀ kùtù, ẹ fi sẹ́nu kẹ́ jẹ garlic kan sí, ó tún dàárọ̀ ọ̀la.
Iṣẹ́ wo nìyẹn ṣe?
Ẹ̀jẹ̀ ríru yẹn á lọlẹ̀. Ẹ lọ check BP yín lẹ́sẹ̀kẹsẹ̀, á ti padà balance.
Ewé ọ̀dúndún àti garlic.
Ọ̀dúndún pẹ̀lú garlic. Tẹ́ bá jẹ lọ́jọ́ 3, ẹ padà lọ check kìíní okó mọ́tò lọ lọlẹ̀ jù. Ìwòsàn kan nìyẹn. Àwọn èèyàn wá sọ pé tẹ́ bá rí yín bí tẹ́ ti lọ já kínní yẹn, wọ́n ní èè ó ti ń ṣoògùn o, babaláwo ni o, kankan bẹ́yẹn. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ míì. Ṣe rí ewu ẹ ọṣẹ Ọ̀yọ́ dúdú yẹn, ẹ má po nǹkan kan mọ́. Tó bá ti di lọ́sàn-án, ẹ kàn fi sí kankan kẹ́ ẹ fi wẹ̀. Ẹ mísì ewé mísì kankan mọ́ o, kẹ́ ẹ fi wẹ̀.
Tó bá di lálẹ́, kẹ́ wá wo irú oorun tẹ́ sùn. Ṣe lẹ máa sùn lọ bí ọmọ tuntun.
Ìyẹn ọṣẹ dúdú yẹn.
Á regulate gbogbo system ara yín, stress wọ̀nyẹn á regulate ẹ̀. Ṣe mọ̀ pé kíní pònpòn kòkó?
Ẹ bẹ́ẹ̀ ni, àti ewé wọ́n máa ń fi epo ọ̀gẹ̀dẹ̀ náà.
Ẹ̀ tán fi ṣe gbogbo nǹkan wọ̀nyẹn dẹ̀ ló ní èròjà tí ń ṣara lóore sára.
Yóò tún ran skin lọ́wọ́.
Ara skin lọ́wọ́. Ṣe get point yẹn? Tó máa rọ́ṣẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ pásítọ̀ lónìí, kí náà wí?
Pásítọ̀ ń lọ́ṣẹ dúdú.
Ṣe get ká tí mò ń sọ báyìí?
Ó ń lọ́ṣẹ ìbílẹ̀.
Tí bá ní kí n máa kà wọ́n lọ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ, àwọn kan wọ̀nyí, ohun tó ń ṣiṣẹ́ fún kò pọ̀. Tó bá ti wá ń di stroke, ẹ wá omi ìgbín. Measurement ẹ bá gbà lómi ìgbín yẹn ni kẹ́ ẹ fi mix Peak milk, ẹ pò papọ̀. Ẹnikẹ́ni yẹn mu ṣíbí méjì ṣíbí méjì nígbà 4 lójúmọ́ kan.
Omi ìgbín àti Peak milk.
Ẹ mix ẹ papọ̀.
tàbí Milk ọlọ́pẹ.
Kó ṣàjẹ́ milk olómi yẹn.
Kó ṣàjẹ́ mílìkì olómi, ìbámu jẹ́ Peak. Kó wá jẹ́ level kan náà ní méjèèjì ó jẹ́.
Ẹ wá pò papọ̀.
Proportion kan náà kan wá kó papọ̀.
Kó mu ṣíbí méjì láàárọ̀, ní ìyálẹ̀ta, lọ́sàn-án, lálẹ́.
Ó lè gbénu fíríjì.
Ó lè.
Sí méjì láàárọ̀, sí méjì lọ́sàn-án, sí méjì lálẹ́.
Ó parí.
Lára bá yá.
Ó parí.
Stroke yóò sá lọ.
A máa ní feeling pé ọwọ́ tóun ò lè gbé, tóun ò lè control yẹn.
Fóun ti ń control ẹ̀.
A máa control ẹ̀, a máa control ẹ̀ gradually. Ọwọ́ tí ò lè gbé yẹn, a máa.
Ẹ̀yin tẹ́ ẹ̀yin téèyàn yín ní ìkan èyíkéyìí inú àwọn àìsàn yìí, ẹ tètè share fídíò yìí dọ́dọ̀ rẹ̀ o. Ẹ tètè share fídíò yìí dọ́dọ̀ rẹ̀. Ẹ mo ń gbádùn yín pọ̀ bá.
Ló bá tán. Ǹjẹ́ mọ̀ pé tí mo fẹ́nu bà kékeré, wọ́n lè lọ over 600 to 1 million naira Nílé ìwòsàn tí ò dẹ̀ ní síkà tí ó padà yọrí sí.
jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni.
Àwọn àìsàn kan sì wà tó jẹ́ wípé kò fẹ́ abẹ́rẹ́ tán fi ń gún wọn yìí, tọ́mọ tẹ́lòmíì àti bẹ̀ paralyze tí ẹsẹ̀ tó máa rọ tápá rọ. Ìmíì máa ń fọ́ wọn lójú.
Ọ̀pọ̀lọpọ̀ gun ò tiẹ̀ nínú ìlú tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ wulẹ̀ ní lọ sí hospital, wọ́n máa gbàdúrà ni.
Ẹ mú garlic powder, ayu powder, ẹ mix ẹ̀ mọ́ ewédú. Ẹ bọ ewédú yẹn ní tútù, ẹ wá já bọ́n ṣe ń já ewédú, ẹ mix nǹkan wọ̀nyí mọ́, kẹ́ wá da oyin sí, kẹ́ gbé kaná. Tó bá ti bọ́ ẹ̀ dáadáa, ẹ wá rọ́ sínú ike kan, kẹ́ ẹ mú lálẹ́ kẹ́ ẹ tó sùn. Ẹ máa mú díẹ̀ díẹ̀ lálẹ́ kẹ́ ẹ tó sùn. Ẹ rí i pé ńgbà tẹ́ bá jí láàárọ̀ ọjọ́ kejì, àwọn ìdọ̀tí tó wà ní ojú yín á ti kó jáde, ojú yẹn gan á lẹ̀pọ̀, ẹ̀ nílé làálàárọ̀ ọjọ́ kejì. Ó máa nílò kẹ́ ẹ fi omi fọ̀ ọ́ gan kúrò ní.
Oògùn tó ń clean ojú.
Ojú yẹn á wá clear dáadáa. O ò lè ka Bible lálẹ́, o ò lè kàwé lọ́sàn-án, o ò sì kíní kan, gbogbo ẹ̀. Cataract.
Ó ń bá cataract wọ̀ yájà ẹ garlic.
Ayu powder.
Tí wọ́n ti Ayu tí Ayu tí wọ́n ti lọ, wọ́n ti ságbẹ́ already.
Kó jẹ́ powdered one. Àwọn málà wọn yẹn ń kiri ẹ̀. Bẹ́ẹ̀ni, ewédú.
Ewédú.
Ẹ̀fọ́ ewédú.
Tó jẹ́ tútù.
Tútù, ẹ bọ́ ilé ẹ já bọ́n ṣe ń já.
Kéèyàn ó sì bí èèyàn bá ṣe ewédú.
Ẹ wá mix original oyin mọ́.
Ṣé kàn fi yọ̀ sí?
No, ẹ má fi yọ̀ sí, ẹ má fàtà sí, ẹ má fi epo sí.
Kàn má fàtà, kàn má fi pọ̀ sí, kàn má fi wulẹ̀ fi rú sí.
Ẹ má fi kankan síbẹ̀.
So kàn ara foyín sí.
Bẹ́ẹ̀ni.
Kàn jà pọ̀, kàn mú lálẹ́.
Nígbà tó bá di àárọ̀ ọjọ́ kejì, ìdọ̀tí yẹn máa pé sójú yín báyìí.
Ah, a mọ̀ ń sọ kan nílùú yìí o. Ah, màá lọ ra èlò náà ń ta gbogbo ẹ̀, mi ìròbó náà.
Gbogbo tí mò ń sọ yìí 1,000 ń bo.
kò ná 1,000. Èèyàn lè jálẹ̀ kùlé gan.
Gbogbo tí mò ń sọ fún yín, òun náà yín ju ₦300. Ní ayé àtijọ́, ní ayé àtijọ́, àwọn bàbá wa kó iṣu síta, wọ́n á kó gẹ̀dẹ̀ síta, wọ́n á fi òkúta sí díẹ̀.
Bẹ́ẹ̀.
Iye báyìí la fẹ́ tà, wọ́n á dẹ̀ lọ máa ṣe tán ṣe ní oko. Nígbà tán bá dé, ẹni tó gbọ́ gẹ̀dẹ̀ yẹn lọ á ti kówó síbẹ̀.
Àwọn èèyàn Wọ́n máa rà á, máa fowó bẹ̀.
ẹ̀ dẹ̀ tún gbówó ń bẹ̀. Ṣé kò sólè láyé àtijọ́ ni? Ó lè ìgbà yẹn gan ju tàkókò yìí.
Àwọn aníní.
Ṣùgbọ́n àwọn bàbá wa, wọ́n ní àwọn kankan tó kọ́kọ́ máa sáré mú, wọ́n á gbẹ́lẹ̀ kékeré, wọ́n á fi sí díẹ̀, wọ́n á da yẹ̀pẹ̀ bó yẹ̀pẹ̀ ilẹ̀ kékeré náà máa gbẹ́ báyìí, wọ́n á da yẹ̀pẹ̀ bó bọ́n gbé 200 million síbẹ̀, ibẹ̀ náà bá o.
Security.
Arígbà kan nílé nínú church tèmi, àwọn olè burgle in, they carted away so many valuables in the church. Ọ̀hún ìdílé adẹ gbàdúrà, adẹ sì ṣọ́ òru mọ́jú lọ́jọ́ yẹn ni. Ah, mo wá pa àwọn ìjọ, ẹ wá o, Ìgbà ẹlẹ́yìn lọ́gbọ́n gbà tá a sọ pé pásọ̀ yín rìn nǹkan mọ́ church, mi ò rí nǹkan kan o. Olè tó wá kó nǹkan wa lọ, iṣẹ́ ìmọ̀ye tá lose báyìí before we could be able to ká tó ra àwọn kan wọ̀nyẹn padà. Gbogbo ohun tí mo dẹ̀ wá ná báyìí kò ju 1,500. Ẹ̀yin ìjọ, ojú yín ni màá ṣe, torí ìgbà tó bá ń sọ ọ̀sán gangan ká dẹ̀ ṣe. Ó yá, igun mẹ́rẹ̀ẹ̀rin, ẹ̀rọ agbẹ kékeré, ẹ fi nǹkan síbẹ̀, ẹ fi nǹkan síbẹ̀, ẹ fi nǹkan síbẹ̀. Ẹ jẹ́ àṣìlẹ̀kùn ṣọ́ọ̀ṣì yẹn sílẹ̀ lóru mọ́jú ká wò bóyá anybody máa wọ̀ bẹ́ẹ̀.
Pẹ̀lú egbògi náà àbí?
Egbògi níbẹ̀ táwa ò pè gòdì sí àdẹ̀pàyájọ́, anybody ló lè ṣe.
Fún security.
For security, á ṣílẹ̀kùn yẹn kalẹ̀. Kò sí ní tí ó ṣẹlẹ̀. Ní ìgbà tá a dẹ̀ ti ṣe nǹkan yẹn, window tí wọ́n wú ojú ibẹ̀ lẹ́sẹ̀ wò yìí. Pẹ̀lú gbogbo security ìwé tó wọ́n wú tìgànná tìgànná wọlé. Báwo làwọn bàbá wa ṣe máa fi ordinary ìgbálẹ̀ sẹ́nu ọ̀nà àbáwọlé ńgbà yẹn? Ẹni tó bá wọlé á lọ wá ìgbálẹ̀ àgbálẹ̀ tí ìgbà táwọn fi bá ń bẹ̀ ni. Ṣé ẹ̀sìn ló ń ṣe wá, báwo là ń ṣẹ̀sìn?
Àwọn sáyẹ́ǹsì Yorùbá òun, kí wá ló fà á tí ò fi tẹ̀rù pé ó fà á tí ò fi tẹ̀síwájú?
Number one, àwọn òyìnbó lọ̀tá tá a ní jù.
Ṣóòbù ni àbáwàṣá? Mo ń gbọ́.
Òyìnbó lọ̀tá tá a ní jù ní Áfíríkà.
Bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n gbé pàǹdàrà lé wa lọ́wọ́, wọ́n gba gold lọ́wọ́ wa. They gave us fake medal and took away our valuables. They came with the gospel of condemning everything that we have. Kò sí nǹkan tó wà nílẹ̀ aláwọ̀ dúdú tó dáa lọ́dọ̀ òyìnbó. Tí wọ́n bá ya èèyàn tó ṣe rere báyìí sínú ìwé, tí wọ́n bá fẹ́ ya èṣù tó nírùn, wọ́n fi ya èèyàn dúdú.
Jésù dẹ̀ jẹ́ èèyàn fún èèyàn òyìnbó, èèyàn pupa.
Tí n bá rántí nǹkan tó ṣe sí àwọn baba ńlá baba wa, kò mi ò like wọn for anything, but torí ìfẹ́ ni mo kàn, mi ò lè ṣe wọ́n níbi o, but I don't love what they did to our forefathers. Now we are in modern slavery. Oko ẹrú ìgbàlódé la wà.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá ròyìn pé òyìnbó ni ìṣòro wa, èmi lè rò pé àwa ara wa nìṣòro wa, torí pé wàhálà yìí ti bẹ̀rẹ̀ láti ìgbà ayé àwọn baba ńlá wa yìí náà. Nígbà tí èbó dé, wọ́n bẹ̀rẹ̀ sí sọ ọmọ Tí èbó dé, wọ́n bẹ̀rẹ̀ sí sọ ọmọ wọn ní Ifá Tóyìnbó, Ọ̀ṣun Tóyìnbó.
Nígbà tí ta ni dé? Táwa lọ táwa.
Ṣé wọ́n á rò wípé èbó jù wọ́n lọ ni?
Táwa lọ táwa.
Àwa lọ̀tá ara wa.
Ignorance is never an excuse. A law.
Àìmọ̀kànmọ̀kàn ní sí àná.
Ignorance is never an excuse for failure. If you fail, you fail. And kí nìdí tá a fi ní wisdom to prosper? Torí wisdom ló máa lànà fún ènìyàn. Gbogbo nǹkan tó condemn mọ́ wa lọ́wọ́, ṣé nǹkan náà celebrate ń lu wọn báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ wípé téèyàn tó lóyìnbó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ yín, wọ́n á wá dọ̀bálẹ̀, wọ́n á ṣe bíi pé wọn ò gbọ́n, wọ́n wá sọ wípé àkílẹ̀ ń fi lè ṣe ẹ sọ́nù kò dáa. Wọn ò ní sọ síbi tó jìnnà o, wọ́n ò sọ síbi tí wọ́n ti fọwọ́ kọ nígbà táwọn bá ń lọ. Up to this moment, kílẹ̀tọ̀ kọ́ wa bá ṣe ń ṣọkọ̀, kílẹ̀tọ̀ kọ́ wa bá ṣe ń ṣe fóònù? Wọ́n ní a máa lo ewé àtegbò mọ́, nǹkan kó wá pé ká máa lò, kílẹ̀tọ̀ fàṣírí ẹ̀ hàn wá? Ǹjẹ́ wọ́n fìdí tán ní ká máa lò yẹn up till now? Ǹjẹ́ ẹ rí any company ní Nàìjíríà tó lè produce ordinary fencing tí ò ní sí àtìlẹyìn òyìnbó mẹ́? Any factory tó lè produce any energetic tablet tí ò ní sí ọwọ́ òyìnbó mẹ́? We have refinery here. We dig our crude oil, we take it to their side. They make sure pé refinery wa gbogbo kó collapse. They are the reason why we are suffering presently. My brother, we are in modern slavery. We are in modern slavery until tí ọwọ́ òyìnbó bá kúrò lára wa ká tó lè dìde. Ní ayé àwọn bàbá Awólọ́wọ̀, wọn ò fẹ́ràn Awólọ́wọ̀ ní òdẹ̀ jẹ́ kó déjọba tó fi kú, torí wọ́n mọ̀ pé Awólọ́wọ̀ ò gba tiwọn, Fẹlá tí ò gba tiwọn, ńbo ló dé? Gani Fáwẹ́hìnmí tí ò gba tiwọn, níbo ló dé? Bẹ́ẹ̀kọ́ Ransome Kuti tí ò gba tiwọn, níbo ló jẹ́ káwọn wọ̀nyí dé? So when I remember all these heroes that have fallen because of the cruelty of these white men, Water will be running on my cheeks. Their mission in Africa is to enslave us, to make us slave forever, and they can never succeed. The greatest continent in the world is Africa. And the whole world knows this. Àwọn oríṣiríṣi èròjà ohun tá a ní, kí náà pè é, àlùmọ́nì ilẹ̀ tá a ní, kò sírú ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn.
Ọ̀rọ̀ Àti tábẹ́ ilẹ̀ o, àti torí ilẹ̀ o.
And that is why tí wọ́n wá àwọn tó jẹ́ pé they are big and educated for nothing leaders. Wọ́n kó wọn lábẹ́, wọ́n fi àwọn kankan, wọ́n fi mú wọn. They still rule many countries in Africa undergroundly, indirectly. They dictate what we do for us. They dictate what we eat, the kind of education that we will have. Táwọn ẹ̀ pé àní lè bọ́ lóko ẹrú, they are the one that dictated it for us.
Ẹ̀yin náà wo 6334, gbogbo ẹ̀ tá à ń ṣe ń bí.
They know it will. Tá a bá lọ sí real education system.
Ẹ wo ọdún tá a fi kọ́ ABC.
If we can engage ourselves into real educational, proper educational system, wọ́n mọ̀ pé ó máa liberate wa from their slavery this thing tó gbé wá bá wa. So they don't want us to move out of slavery. Ẹ má dẹ̀ jẹ́ ntàn yín. The more we continue with òyìnbó, the more la máa máa pariwo. Dẹ́ orúkọ àwọn aṣíwájú wa, wọ́n máa borúkọ ara wọn jẹ́ lọ ni, because they are putting in their best, that their best is not the best. The reason is that these white men are our problem in Africa. How I wish kí broadcast wa kó go viral, kí wọ́n rí come up problem ta ní ní Africa. So wherever you are watching this program, I want you to share it. Share it to every platform tẹ́ bá wà. We must liberate Africa. Enough of all this. Ká sin lọ́hùn, ó ṣe wá di ká máa kú kó òjijì.
Masha.
Ọ̀pọ̀lọpọ̀ ní àìsàn tí ò yẹ kó pa ti pa. In the olden days, I could still remember when I was still very small. Tá a bá jẹun tán, mọ́mì wa sọ pé, "Ṣé ẹ ti mu àgbo lé lórí?" A sì kí o bẹ̀ẹ̀ tá a jẹun tá a gbọ́dọ̀ mu àgbo lé lórí. Ṣó wà bẹ́ẹ̀ mọ́?
Kò sí bẹ́ẹ̀ mọ́ o.
Tẹ́ ẹ bá dé hospital gbogbo ìgbà yẹn, hospital ward wọn yà empty lọ ní báyìí, akọ́ three stories still wọ́n ní kò sí bẹ́ẹ̀dì mọ́ tó máa fi admit èèyàn, just because of the necessity tá a gbà. Àwa náà wà fọpọlọkùn ṣebí tó wúlò fún wa lọ fóyìnbó, òyìnbó gbà lọ wá fẹlẹ tí ò wúlò fún wa. Àwa náà ò ṣe gbà yìí tó wúlò fáwa náà, káfẹ́lẹ́ tí ò wúlò fún wọn. Gbogbo ọ̀ràn míyàn, oúnjẹ tó ń jẹ báyìí ló fa onírúurú àìsàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn oúnjẹ burúkú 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 burúkú.
Junks.
Wọ́n pè ní ṣé junks náà ń pè é, orúkọ oríṣiríṣiríṣi wọ̀nyẹn. Wọ́n wá, àwọn dẹ̀ wá kó oúnjẹ ní ìlú òyìnbó báyìí.
Oúnjẹ inú agolo gbogbo.
A friend of mine was making a video call, ní mo wà ní African restaurant ní America. Àmàlà lòyìnbó ń kó mára báyìí tó ń rò tó ń rò Kọ òyìnbó ní rò tí ń rò bá ṣe ń rò níbí.
Òyìnbó ní ń rò.
Ìyẹn ọmọ Yorùbá ò lè jẹ àmàlà.
Bọ́gà là ń wá ká.
I was at Mo wà ní òkè ṣẹ̀kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Noodles.
Wọ́n gbé iyán wá, wọ́n bá mú fọ́ọ̀kì náà mọ̀ ọbẹ̀ sí. Mo ní kí la ti ń ṣe?
Ẹ dákun.
Mo wá pe ọmọ yẹn, mo ní, "I am a tropical Yorùbá man." Ojú lówó pọ́nbélé Yorùbá lèmi. Ọwọ́ òyìnbó tẹ̀ ń copy báyìí, wọ́n ti ń fi ọwọ́ bu òkèlè, àwọn náà ti ń sùn báyìí. Wọ́n sọ spoon sílẹ̀ fún yín because a kọ̀ láti ronú, a kọ̀ láti rárò jinlẹ̀.
Wọ́n rí pé wọ́n rí pé tá à ń ṣe dáa, àmọ́ iye.
So, sir, the difference between a successful man and an unsuccessful man is the way they think.
Ọpọlọ.
The way they think ni yàtọ̀ tó wà láàrin wọn. Direction tó ń ronú lọ. Tí n bá wo igi yẹn tí mo sọ pé mo lè mú upholstery ṣe ilẹ̀kùn, kí náà tó ń pè é, dining table àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jáde. Tẹ́nìkan wò ó pé òun lè mú igi ìdáná ń bẹ̀. Nínú àwọn méjèèjì, ẹnìkan máa ṣàṣeyọrí. So the way we think ló fà á. So many prayers táwọn èèyàn, ẹ wá wo àdúrà nínú church, ẹ gbọ́ prayer point mi, ẹ̀rù á bà yín. Ọlọ́run gan á béèrè lọ́wọ́ ara ẹ̀ pé ṣé èmi náà rán náà irú adúrú iṣẹ́ yìí? Prayer point mi tọ́ bá rán lọ́wọ́, Ọlọ́run á sọ pé mi ò lè jẹ́, mi ò lè jẹ́ lè ẹni tẹ́ ẹ̀ dẹ̀ ní kíkú ó pa. Ẹ gbàdúrà, gbogbo àwọn tó ń ṣe wá, katapila ọ̀run kó wó wọn pọ̀ mọ́lé. Sáwọn nìkan ló sùn lé yẹn? Ńbọ ni katapila yẹn wà lọ́run? Ìkanra pàgọ́ kì í ṣe ìkanra pé ìyà ń jẹ wá o.
Àwọn ẹ wá rí àwọn pásítọ̀ bí èṣù. Ẹ wá rí àwọn pásítọ̀ bí èṣù. You tell me, àwọn jíjọ kan wà, they will never go on marathon fasting for 10 days, 7 days, 21 days. Òyìnbó, when they are preaching, they have their coffee lórí kínní.
Bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́
Tó bá ti preach díẹ̀, they drink.
Wọ́n máa ṣẹ́ mu.
Nàìjíríà lẹ ti máa rí pastor tó máa lọ fún 41 days without food, without water.
Fasting and prayer.
Á dẹ̀ gbanú ẹ̀ wọnú ìsọjí. Wọ́n wá collapse, wọ́n á kú. Wọ́n ní wọ́n attack wọn, kò sẹ́ni tó attack wọn.
Èmi rò kàn fi àwẹ̀ ń gba agbára Ọlọ́run.
Agbára ń bo. Wisdom is power and the word of God is power. The Bible made us to understand that. Romans chapter 1 verse 18. The word of God is power unto those tó bá ní ìgbàgbọ́ nú ẹ̀. Òun dẹ̀ ló ń fúnni ní ìgbàlà. Àwọn tó ń lọ sórí òkè tó lọ ń gbàdúrà, Olúwa ró mi lágbára, ó yẹ kó ti máa jókòó dìde. They are only deceiving themselves. Study the word. The word will empower you. It's just like when you read any other books, you are going to be a leader. Readers are leaders. So when you don't read, level will be tẹ́ bá lórí ìdílé lẹ́ẹ̀ máa lè lead dé. You cannot have the capacity to lead rather than the place tẹ́ kàwé dé. So when you read on daily basis, you will be improving, you will be growing. So also the word of God in the spiritual aspect. Don't say because I've read from January, Genesis to Revelation, mo ti mọ Bible nìyẹn. Keep reading, then you be growing on daily basis. Ẹ máa ma wax ni stronger on daily basis. So reading the word of God and understanding the word of God makes you a powerful man in the spiritual realm. Not praying for power. You can be praying. Àìmọye àwọn tó lọ sórí kò lé agbágbára wọ̀ mí, when they came down, kò ságbára. Ẹlẹ́fọ̀rí lásán ò lè lọ. And ọ̀rọ̀ Ọlọ́run tá a dẹ̀ ń sọ yìí ló máa ń fún wa ní agbára and direct our path. Psalm 119 verse 105, only the Lord, the word of the Lord is like a lamp unto my path. Ó dàbí ìmọ́lẹ̀ sí ojú ọ̀nà mi, Òun látọ́ mi sọ́nà.
mi.
So ẹ̀sìn tá a gbà, àfi kó bára wa ni, àfi kó bára wa ni.
Kódà Ẹ ti sọ̀rọ̀ púpọ̀ nípa tẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ̀yin sì rèé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tẹ́ jẹ́ wòlíì. Kí lórúkọ ìjọ yín?
Glorious Call Evangelical Chapel International.
Nílùú Oǹdó.
Nílùú Oǹdó yà.
Ẹ ti sọ̀rọ̀ púpọ̀ nípa ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ sọ̀rọ̀ púpọ̀ nípa ibi tí ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run àti Kìrìsìtẹ́nì ti ń ṣìnà.
Tá a ti ṣìnà.
Ẹ já wá padà sórí àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ohun tí àwọn baba ńlá baba wa ń ṣeun ni wọ́n sì gbàgbọ́ pé àwọn sì dúró lé lórí. Síbẹ̀síbẹ̀, kí ló dé tí ìdàgbàsókè ò tọ̀dọ̀ rú àwọn yẹn wá? Tá a bá sọ pé ó da Kìrìsìtẹ́nì, ó gba ẹ̀sìn, ó tún wá sọ ti bàbá ẹ̀ nù. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ń da fáńjojúmọ́, tí wọ́n ń ṣàmúlò ẹ̀, kí ló fà á tí ìdàgbàsókè ò ṣe tọ̀dọ̀ ti rú wọn wá?
Ẹ ṣe, nǹkan méjì ló fà á.
Kí ló fà á?
Alákọ̀ọ́kọ́, àwọn ọmọ tán bí gan ò tẹ̀lé ìlànà tán gbé kalẹ̀. Ìgbàgbọ́ ti gbà wọ́n. Àwọn ọmọ tán rán nílò ìwé tó yẹ kó mú ọgbọ́n education kan fi expatiate nǹkan gbé dání yẹn.
Gbé dání.
That is the number one problem. So ẹlẹ́ẹ̀kejì, ohun tán bá láyé, òun ló jẹ́ kí n sọ̀rọ̀ yẹn lákọ̀ọ́kọ́ pé bá a ṣe ń ṣe 90-20, a lè máa ṣe bẹ́ẹ̀ báyìí kí nǹkan ní lọ síwájú. Láyé àtijọ́, à ń ta àtùpà kan tá à ń pè ní ṣakabùlà.
Ṣàkàbùlà, bẹ́ẹ̀ ni, tá a fòwú sí báyìí.
Tá a fòwú sí báyìí, gbogbo imú wa ti dúdú ńgbà tó bá ṣe kínní.
Tí ó máa jò bí ó máa jó rèé.
Nígbà tó tún yá, à ń tún ta àtùpà ẹlẹ́yin.
Bẹ́ẹ̀ ni.
Báyìí, tẹ́ bá gbé àtùpà ẹlẹ́yin lójú àwọn ọmọ Indomie generation wọn báyìí, wọ́n á máa béèrè pé kí náà fi ń ṣe.
Kí leléyìí? Bẹ́ẹ̀ ni.
Rechargeable lamp ti tún gbà gbòòrò kan.
Bẹ́ẹ̀ ni.
Ohun tó yẹ káwọn oníṣẹ̀ṣe yẹn náà máa ṣe nìyẹn, kí wọ́n máa update ìtàn ṣe yẹn.
Kọ́ máa upgrade.
Kọ́ upgrade, kọ́ dẹ̀ update, kó bá ìgbà mu, kó dẹ̀ gòkè bá àkókò mu. Àwọn tó ń ṣe fóònù tó ń bá dúró lórí 3310, owó tó ń pa lórí 3310 gbà iná sì máa máa pa, wọn ò lè tájú 15,000 up to now tó bá ìwọ̀n tán.
Wọ́n tiẹ̀ nípa tó bẹ́ẹ̀ mọ́.
Are you with me? Bẹ́ẹ̀ bá a rí fóònù 2 million, 3 million, a rí fóònù 250 million báyìí because they upgrade and they update. Kó bá ìgbà mu, kó dẹ̀ gòkè sí.
Wọ́n sì sọ pé inú Ifá ni wọ́n ti rí tí wọ́n yìí ṣe modules.
Gbogbo àwọn modules, àwọn computers, gbogbo kíní wọ̀nyí, ibẹ̀ náà ni. Tẹ bá dẹ̀ wò kíní kan tí Ifá ní òun náà ló wà ń bẹ̀.
16 modules tí Ifá ní wọ́n lò náà
Wọ́n hijack ẹ̀ lọ́wọ́ wa ni.
Àwọn kan tiẹ̀ sọ pé wọ́n sọ Ifá ń di ẹ̀sìn ni, wípé Ifá tẹ̀ ń wò ó pé ìmọ̀ ni, wípé bí ìmọ̀ sáyẹ́ǹsì tó jinú ni.
Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Táwọn oníṣẹ̀ṣe yẹn bá ń wò wá bá, ó yẹ kójú ó máa gbà wọ́n tì. Àkọ́kọ́, kò sí ètò àti ìlànà tó lè jẹ́ kí ìṣẹ̀ṣe wọn yẹn kó kárí. Kò sí sensitization, kò sí institution tó ní láti tún build àwọn tó ń tẹ̀lé wọn yẹn kí mọ wọn lè gbòòrò ju bó ṣe mọ. Kò dẹ̀ tún sí ọ̀nà, kò sí àwọn. For instance, when churches came, tó bá jẹ́ inú yàrá náà ti ń ṣe church, church ò ní pọ̀ tó ìbò èdè lónìí. Àwọn èèyàn ò dẹ̀ ní gbà. Tó bá jẹ́ inú yàrá náà ti ń ṣe Islam, Islam ò ní káàkiri bó ṣe káàkiri. Àwọn náà tó wò pé ọ̀nà wo làwọn èèyàn ṣe lè gba kínní, wọ́n bẹ̀rẹ̀ sí ń dá àwọn auditoriums kiri, auditoriums kiri, táwọn èèyàn tó fi lè ní afẹ́ nínú kọ́ kó àwọn èèyàn wọlé, kọ́ lè gbá ẹ̀kọ́ tiwọn sí wọn lórí. Níbo làwọn oníṣẹ̀ṣe ní? Àwọn ọmọ tí àwọn baba ńlá wa train bẹ̀rẹ̀ látòrí baba Ajayi Crowther, Samuel Ajayi Crowther tó train, àwọn ló train irú wa, àyàwó náà tẹ̀sí tún train àwọn ọmọ. Mélòó làwọn yẹn train? Ṣé bíi mẹ́ta mẹ́rin tó ń train lọ́dún yẹn ló máa gbà wọ́n lọ́wọ́ gbogbo rádàrà tó bá wọn?
Tẹ nípa technology lèmi tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Òun náà ni mò ń sọ yìí sà. Wọn ò modernize ẹ̀, wọn ò dẹ̀ gbé kíní wọn yẹn lárugẹ. Ṣèbó ní bọ́n ṣe kíní number one nìyẹn, ó ní nǹkan tó bá tí wọ́n bá da kíní wọn tó ń dà yẹn, tó bá jẹ́ number one ló gbé jáde, wọ́n ní èjì ogbè. Nígbà táwa wà ní Bible school náà kọ́ wa ní gbogbo nǹkan wọ̀nyẹn, wọ́n ní èjì ogbè. Tó bá ayé ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé ṣé pásítọ̀ ló ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí?
Wọ́n kọ́ yín ní Ifá ní Bible school?
Yes, wọ́n fi àṣírí gbogbo ẹ̀ hàn wá, wọ́n fi àṣírí gbogbo ẹ̀ hàn wá when I was in Bible school. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ó ní, for instance báyìí, ẹni tó bá ti ní tí ojú kìíní ẹ̀ bá ṣí sílẹ̀ ní 16, wọ́n ní àbí ó dojú ní 16, wọ́n ní èjì ogbè nìyẹn. That is 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Then ó wá ti ní nǹkan tó ti táwọn ti tó ti program sórí ohun tó bá ti jọ mọ́ bẹ́ẹ̀ yẹn. Kò wá sí bọ́n ṣe lè kì í lọ apá ohun tó ń program apá ibẹ̀ yẹn tí ò ní bá ohun tó ń ṣe yín mu. Ìmọ̀ ìjìnlẹ̀ ni. Tó bá jẹ́ Ògún dábèdè ló mú jáde, wọ́n á béèrè pé à, wọ́n á kì í lọ, wọ́n kì í wọ́n ní tó ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, bí ò bá sí pé bóyá wọ́n jà ọ́ lólè àbí kábíyèsí àwọn ní wọn wà ní jẹ́kẹ̀sọ̀ tó dẹ̀ ti jánà bàbá fúnra wọn náà parí ẹ̀. Kí ni ẹ ti tọ́ wọn sọ́nà? Wọ́n ní Ifá jánà.
Ifá jánà.
Tó bá jẹ́ odù kan tó tẹ̀ wọ́n ní ogbè fohùnfó lóhùn, wọ́n wá béèrè pé ṣé kò sí nǹkan oníkan tó wà lọ́wọ́ ẹ̀ tó yẹ kó dá padà?
kó tètè lọ Dá padà.
Wọ́n á ní, ronú ẹ̀ dáadáa o. Ṣe rí pé tẹ ìmọ̀ ìjìnlẹ̀ ní so bí ènìyàn 40 bá wá, tó bá jẹ́ fohùnfó lóhùn yẹn ló ṣì ń jáde, kankan náà láṣẹ máa sọ fún èèyàn 40 yẹn.
Àfi tó bá tó yí padà.
Tó tí kíní ẹ̀ bá wá yí padà, tó bá ti wá dà, tó bá jẹ́ ìkànnì ló tún dà, ohun tí tó wà lábẹ́ programming kíní yẹn òun náà máa sọ fẹ́ nìyẹn.
ni wọ́n á sọ fẹ́ nìyẹn Ni ó bá sì tún bá tiẹ̀ mú.
Yóò bá tún bá tiẹ̀ mú.
Technology, science kan ni.
Sáyẹ́nsì kan
tí Ọ̀rúnmìlà gbé kalẹ̀ ńgbà yẹn lọ́hùn lọ́hùn lọ́hùn.
Ibi tó wá dùn mí ni pé ibi tó invent ẹ̀ dé ní ọdún gbọ́n náà sì ń lò ó dùn ní
Láti ẹ̀ mọ́ déètì ẹ̀, àmọ́ déètì ọ̀hún gan.
Ṣérú ọkọ̀ tí Mr. Carr ṣe ní 18 something ṣó náà sì ń lò? Ọkọ̀ tí òjò pọ́npọ́n ló báyìí tó dàbí agolo sọ̀rọ̀ rọ́ọ̀bù yẹn, ṣérú ẹ̀ tó bá jẹ́rú ẹ̀ náà sì ń lò táìmù ìlú rẹ̀ rúpọ̀ máa ta ọkọ̀ báyìí. Òun ní ìṣẹ̀ṣe òfin ta. Tẹ bá dẹ̀ wá wòye, 80% àwọn tó ní wọ́n dá ṣọ́ọ̀ṣì, wọ́n dá mọ́ṣáláṣí sílẹ̀, ìṣẹ̀ṣe náà ń practice nínú ẹ̀. Abẹ́ ẹ̀túrí yẹn sà, 80% àwọn tó ní wọ́n ń ṣe church, wọ́n ń ṣe mọ́ṣáláṣí wọ̀nyí, ohun tó ń ṣe ní ìṣẹ̀ṣe náà ń fáwọn èèyàn.
Èmi gan ń tẹ yanrìn tó ní church.
Ewé ìṣẹ̀ṣe ni wọ́n fi ṣe ẹ ara inú dùn mí náà fi ṣe.
Ó ti rí-
Ṣé nígbà tó mẹ́sìn wá, ṣé wọ́n méwé wá?
Wọn mọ̀ wá o.
Omi.
Ẹ̀kọ́ Báíbù àti omi.
Àtẹ̀kọ́ Bíbélì.
Àtòróró.
Àtàwẹ̀ àtòróró ló yẹ ká ẹ máa lò nìkan fún wọn. Ojú wa ń ti àwọn wọ̀nyẹn torí pé ẹ̀yin ò fún tiyín lápọ́nlé púpọ̀.
Ní àdàpé ẹ jẹ́ wòlíì báyìí tó jẹ́ pé babaláwo ni.
Mo ti rí wòlíì tí ń tẹ̀yàn rẹ̀ rí.
Àdàpé ẹlòmíì kàn jẹ́ wòlíì ní babaláwo ni.
Tí mo wọ ọ́fíìsì
Tó jẹ́ pé táwọn oníṣẹ̀ṣe bá ṣe tiwọn náà tí wọ́n modernize ẹ̀ tán gbé kalẹ̀ tíbi táwọn èèyàn lè wọ̀ freely, àwọn wọ̀nyẹn gan tẹ̀ ní dájọ́ rárá, wọ́n kàn gbé ìṣẹ̀ṣe place sílẹ̀ ni. Wọ́n á pè ní ìṣẹ̀ṣe center, táwọn èèyàn náà ó sì máa wọ bẹ̀. Ẹ wàá mọ̀ pé àwọn tó nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe wọ́n fẹ́ lè pọ̀jù àwọn tó níṣẹ̀ṣe sí ìfẹ́ sí gbàgbọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ gan kan tó bá rí pé church gan kan gan wà tó ti ń jọ́sìn pé wọn ò fi ṣẹ̀ṣe kún, kò ní dúró, á lóun wá church tí wọ́n ti ń pọ̀wọ́dà.
Tó bá dúró gan, yóò máa yọ lọ sí.
Yóò máa yọ lọ síbi tí ìṣẹ̀ṣe wà.
Kí wá ló dé tá a fẹ́ lóòótọ́ lu yìí ká kúkú ohun tí mò ń ṣe rèé o?
Àwọn bàbá yẹn ni kẹjẹ ká bá sọ̀rọ̀ tó bá ń gbọ́ mi báyìí. Kí ló stop wọn? Báwo ni mọ́ṣáláṣí ṣe rí? Báwo ni ṣọ́ọ̀ṣì ṣe rí? Ṣó fi bẹ́ẹ̀ yàtọ̀ síra bá ṣe kọ́?
Kò fẹ́ yàtọ̀.
Tẹ́ bá wo any church tó ti ń jọ́sìn, it's just like an event hall. N tó mú ìyàtọ̀ wá bẹ́ẹ̀ ní podium tá a gbé síbẹ̀ ló sọ the church. Now káwọn náà kọ́ tiwọn.
Àti sáyẹn tán bá yà síta.
Káwọn náà kọ́ tiwọn bẹ́ẹ̀, kọ́ pé ní ìṣẹ̀ṣe center.
Wọ́n ti ń ní.
Kọ́ lọ́jọ́ àdúrà.
Ifá temple.
Kọ́ ṣe é ní gbangba, kọ́ má máa ṣe sí ìkọ̀kọ̀ mọ́. Gbogbo ohun tí wọ́n fi dá kíní ẹ̀ tí Ọ̀rúnmìlà gbé kalẹ̀ ńgbà yẹn ni pé àwo níta bá ṣe ń bá ẹ̀ má jẹ́ kó lu síta. Àìlú síta yẹn ló kó wàhálà bá wọn báyìí. Kọ́ tiẹ̀ jẹ́ kó lu síta báyìí, àwọn tí ò bá tẹ̀lé wọn kọ́ tẹ̀lé wọn. Ohun tọ́lọ́run ò fẹ́ ní ìbọ̀rìṣà. Ohun tọ́lọ́run ò fẹ́ ni pé ká pànìyàn ṣètùtù. Ohun tọ́lọ́run ò fẹ́ ni pé ká ta ẹ̀jẹ̀ ara wa sílẹ̀. Ohun tọ́lọ́run ò fẹ́ yìí ni pé kẹ́ bá ṣe súnmọ́ ara bá ṣe jọ jòkó yìí, kẹ́rù dẹ̀ máa bà yín pé mo lè bá ti ń jẹ́ kẹ́ tó dìde. Ohun tọ́lọ́run ò fẹ́ nìyẹn. Àwọn oníṣẹ̀ṣe yẹn gan, ibi tí obìnrin tó bá jẹ́ ìyàwó yín ló jòkó sí ibà yìí, tí n bá ń bọ̀ tí a jọjọ́ oníṣẹ̀ṣe, mi ò gbọdọ̀ jòkó síbẹ̀ yẹn.
Láwọn tó ń ṣe dáadáa.
Tó ń ṣe dáadáa.
yàtọ̀ sáwọn míì tán.
Ìgbà ìṣẹ̀ṣe fi hàn, ìgbàgbọ́ ìṣẹ̀ṣe ni wípé tí n bá ti jòkó síbi tí ìyàwó yín ti dé, mo ti bá ní kàpọ̀.
Bẹ́ẹ̀ni, pápá àwọn ọdẹ.
Pápá àwọn ọdẹ. Ẹgẹ́ nìkan tí mò ń sọ wọ̀nyí, ṣerú ẹ̀ wà, pásítọ̀ ń gba ya pásítọ̀ báyìí.
Má ṣe o.
Wọ́n á bo, wọ́n á tún ní mo gbà á lọ tẹ̀fẹ̀ nú ẹ̀, wọ́n á sọ ní gbangba, kò tẹ̀ sí tìjú mọ́. So tá a bá lè ṣiṣẹ́ lórí nǹkan wọ̀nyẹn, atọ́kùn, á dára púpọ̀.
Ẹ ò tiẹ̀ bẹ̀rù nípa àtakò tó ṣeé ṣe káwọn wòlíì tàbáwọn pásítọ̀ kan ó ṣe sí yín lórí àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ṣe wọ̀nyí?
Ẹ ṣe mọ̀ wípé ohun tó ṣọ̀wọ́n jù láyé ni òtítọ́. Ẹni tó dẹ̀ ń tẹ̀lé òtítọ́ wọn kì í pọ̀, torí pé olóòótọ́ nìkan ló máa ń wá òtítọ́ kiri. Àwọn tó sì jó lóòótọ́ ò pọ̀ ní ọjà òótọ́ òkè fi ń tà. Bíbélì náà sọ pé tóóró ni ọ̀nà náà tó lọ sí ìjọba Ọlọ́run. Ṣé ń gẹ́tì nǹkan tí mò ń sọ yẹn? So ìdí nìyẹn. So kò sí bá a ṣe lè sọ, àwọn takò wá, àtakò wọn ẹ̀ ò dẹ̀ dá òtítọ́ dúró. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa tájọ́ ń kà John chapter 8 verse 32, ó ní ẹ̀yin ò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira.
Òmìnira.
Mi ò ṣáà ní káwọn èèyàn lọ máa bọ̀rìṣà báyìí.
Rárá o.
Mi ò dẹ̀ ní ká lọ forí balẹ̀ fèrè.
Pínpín.
Ṣùgbọ́n kò sí ohun tó burú nínú ká lo ewé àti egbò fún ìwòsàn, fún ìtúsílẹ̀. Ewé kan tiẹ̀ wà níwájú ọ̀dọ̀ mi ń báyìí, tẹ́ bá já ewé yẹn sínú kinní tẹ́ ẹ sè é, within some minutes tẹ́ bá mú, ẹ ò nídìí pé kán sọ pé wọ́n pàṣẹ ẹ̀jẹ̀ sí yín lára. Ewé ọgbọ́ tẹ́ bá gbó báyìí, ọgbọ́, ewé ọgbọ́ kan náà tó kọ́ wà ní everywhere, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ wá sẹ, kẹ́ ẹ fi milk mix ẹ, kẹ́ ẹ mú, wọ́n sọ pé ẹ̀jẹ̀ yín gan pọ̀ jù tẹ́ bá mú jù.
Yóò multiply ẹ̀jẹ̀.
Á multiply ẹ̀jẹ̀.
Tí ń bẹ nínú ara.
Á dẹ̀ to purify ẹ̀jẹ̀, not only to multiply, to purify and multiply.
Yóò tún fọ̀dọ̀tí inú ẹ̀jẹ̀ dànù.
It will boost, yes, it will boost your immune.
Immune.
Bẹ́ẹ̀ bá ń jáwé ọgbọ́n báyìí, wọ́n ní babaláwo ní n tá a fi ṣera wa ni mò ń sọ yìí. Púpọ̀ náà àwọn iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó bá dẹ̀ ń wò mí báyìí tó lè ṣàtakò, ẹ lọ béèrè ohun táwọn gan fúnra wọn ń là kọjá lábẹ́lẹ̀. Ṣèbí irọ́ tá a máa purọ́ lórí pẹpẹ yìí ni wọ́n fẹ́ kán jòkó sórí púpì ká máa ta àwọn èèyàn jẹ.
Má ṣe o.
Ìmí gan sá lọ lábẹ́lẹ̀, ọlọ́ngbà tiẹ̀ o, ó ń lò ó. Ṣùgbọ́n Bíbélì mi sọ pé ègbé ni fún ẹni tó ń ṣìyàn lọ́nà.
Ǹjẹ́ lẹ ní ọ̀rọ̀ ìyànjú fáwọn Kìrìsìtẹ́nì tàbí gbogbo ìlú níbi wọ́n ti máa ṣe ọdún Kérésìmesì àti wọnú ọdún tuntun? Ọdún Kérésì ń ṣé Bíbélì tiẹ̀ sọ pé kí Kìrìsìtẹ́nì máa ṣe ṣá?
Ó jẹ́ àyájọ́ tá a fi sàmì sí ọjọ́ ìbí Jésù Kristi.
Ní ìlú Rome, Mars jẹ́ ọdún òrìṣà. Àwọn èèyàn wá fi ń wọ́n máa fi ń bọ òrìṣà ni. Sunday, ó jẹ́ ọjọ́ tí wọ́n ń bọ oòrùn. Méjì yẹn ni mo fẹ́ kó papọ̀. Ọdún òrìṣà kan ní oòrùn tí lọ́dọ̀ tí wọ́n tán gbà tán ń bọ. Ọjọ́ tán yà sọ́tọ̀ láti máa bọ ọdún yẹn ni tán pè ní Sunday, ọjọ́ ìbọ oòrùn. Láti wá pa àṣà ìbọ̀rìṣà ìhun ló jẹ́ kí wọ́n gbé ẹ̀sìn sísin Ọlọ́run sọ́jọ́ sìn Sunday.
Nígbà Christianity dé.
Tí ẹ bá wò ó ní ìbẹ̀rẹ̀, Saturday jẹ́ ọjọ́ keje, Sabbath day, tó yẹ ká máa sin Ọlọ́run.
Sabbath day, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ní Bíbélì dẹ̀ sọ pé ní ọjọ́ keje ni ká sìn. Bẹ́ẹ̀ báyìí, ọjọ́ kìíní là ń sìn.
Sunday làwa ń sìn.
Sunday ní ọjọ́ kìíní ọ̀sẹ̀. Ẹ lọ wo kàlẹ́ndà ilé yẹn, rí ibi tí ọjọ́ ti bẹ̀rẹ̀. Sunday is the first day.
Sunday ni.
Nígbà tí Jésù máa jíǹde, ó jí dìde lọ́jọ́ yẹn láti fi pa ọdún ìbọ̀rìṣà ìlú yẹn run. Wọ́n wá kú ní ọjọ́ tí Kristi jí dìde, ẹ jẹ́ kí àkókò yẹ ọjọ́ ìsọ̀tọ̀ ká máa fi sin Ọlọ́run. So iye àwọn tó ń sin Ọlọ́run lọ́jọ́ yẹn, wọ́n ti wá pọ̀ ju àwọn tó ń fi ń sin òrìṣà, kò wá jẹ́ kí tiwọn wá sí ìrántí mọ́. Then bíbọ òrìṣà Mars yẹn is one of the planets tẹ́mọ̀. Mars. Wọ́n fi ń bọ ni. Bẹ́ẹ̀ wọ́n á wò wípé kí la tún lè fi tá a ti succeed láti cancel Sunday, kí la tún lè fi cancel ọdún tán Mars tí wọ́n fi ń bọ òrìṣà yẹn? Let us put the birth of our Jesus Christ on that day. Wọ́n á sọ pé Christ Mass instead of Jupiter Mass, Star Mass tí wọ́n ń lò tẹ́lẹ̀, ó wá di Christ Mass.
Náà pè tó di Christmas.
Then that is why it is very wrong to write anything like say and say it is Xmas. It is the gimmicks of the devil to even cross or to stop that day. X yẹn túmọ̀ sí pé wọ́n, anything they put X, túmọ̀ sí pé wọ́n cancel ẹ̀.
Cancel.
Wọ́n fẹ́ fi yẹn cancel Christmas.
Cancel Mass.
Cancel Mass.
Ó ní Xmas.
Xmas. But the best way to write it, anyway you want to write it, is Christmas. I never call it Xmas. It's not Xmas. It is Christmas. So ìdí nìyẹn wọ́n fi rọ́pò ọdún òrìṣà ni.
Nígbò sì jẹ́ pé àwọn òyìnbó yẹn náà ni wọ́n gbé Christianity wá sílùú wa ń bí.
Sọ́dọ̀ wa làwa náà fi gbà.
Tán sì ti sọ di àṣà lọ́dọ̀ wọn làwọn ń pè ó ṣe bí a fi ń gbókọ Jésù ga ni láti fi rántí ẹ̀.
Bẹ́ẹ̀ni. So kò wá ní sí orí ọ̀fẹ́ fáwọn tó lọ fi ń bọ òrìṣà yẹn kó láti tó lọ fi bọ òrìṣà yẹn mọ́. Jésù gbogbo wa fi ń hànà.
Níwọ̀n ìgbà tó jẹ́ pé ìlú wọn náà ló tiẹ̀ ti wá.
Ìlú wọn ló ti wá.
Kí wá ní bóyá ẹ lámọ̀ràn kan fáwọn èèyàn, fáwọn Kristẹni?
Nípa ti ọdún Kérésìmesì àti New Year tá a fẹ́ mú yìí, àmọ̀ràn ni mo fẹ́ gba àwọn èèyàn: tó o bá lè pẹran, má para ẹ o.
Tó o bá lè pẹran, Má para ẹ̀.
má para ẹ. Bẹ́ẹ̀ni, dandan kọ́. Ẹnu yìí ò mọ ohun tá a fi síhun, ìrònú wa ló mọ ohun tá a fi sẹ́nu. Ìrònú yín ló sọ pé ẹja ni mò ń jẹ, ẹran yìí ni mò ń jẹ yìí. Ẹ gbé ìrònú kúrò, kẹ́ fi nǹkan kan sẹ́nu kẹ́ máa jẹ, it will taste alike.
Bó o bá mu gàrí, kó wá fi itan ẹ̀fọ́ gbúre kó o fi mú.
O bá mu gàrí, kó jẹ yán. A lọ, ikùn á dẹ̀ gbà á, inú yín á dẹ̀ kún, ẹ dẹ̀ wá òkè bí ẹni tó jẹ yán pẹ̀lú ògúnfe àbí tọ́kí, bó ṣe máa máa fò sókè lẹ́ni tó mu gàrí máa máa fò sókè.
Ìrònú ẹ̀ ní ó wàá pinnu.
Ìrònú nìkan ló máa sọ Bóyá inú ẹ̀ ò dùn, ìrònú dẹ̀ ló fà á.
bóyá inú ẹ̀ ó dùn.
Ara ẹni tó mu gàrí tán báyìí, tí ẹni tó ń jẹ yẹn wò pé gàrí tẹ́ nìyẹn mo ó dẹ̀ wù mí mu ní bó ṣe pákéjì nǹkan ẹ̀. Kí n fẹ́ mu gàrí báyìí, kí n pákéjì nǹkan mi, kí n pàtàkì ẹ̀, kí n wá mú ẹ̀pà, kí n fẹ́ kó máa funfun, kí n wá dà sínú gàrí yẹn, kí ni, ah, ẹ wo gàrí yìí, kí n wá máa mú, kí wá Ah, gàrí wa òkè.
Gàrí kan.
Ẹni tó ń jẹ yẹn á dẹ̀ fi sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Ṣé mo lè taste ẹ̀?
Mo ti pa èrò orí ẹ̀rọ, mo pa á rẹ́, mo wá ìsáàtì tèmi
sínú ẹ̀ pé o ò lè fi gàrí ìwé o.
O lè fi wé o. So immediately a máa lose interest lórí gàrí yẹn.
Nínú iyán.
So ẹni tí ò bá lè pa ẹran, ẹ má para yín, torí ẹni tí ò bá lè pa ẹran tó dẹ̀ fẹ́ fagídí pa ẹran, yóò para ẹ̀. Christmas is like every other day, any other day. New Year is like any other. Àwa la can create special attention lórí ẹ̀. Tọ́lọ́run bá bless yẹ, ṣe. Bọ́lọ́run bá dẹ̀ bless yẹ, n tó bá ti wà lẹ́yìn lọ́lọ́run fẹ́ kó lò. Ìyàwó ilé, ẹ má dalé ara yín rú.
Baálé mi ṣé 20,000 ló máa fún wa kékeré kan, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Aṣọ kérésì.
There is ọlọ́run dá ẹ̀mí wa sí ká pẹ́ láyé. There are many Christmas tá a sì máa celebrate papọ̀. Ó pọ̀ o. Ọdún tó bá dẹ̀ máa jọ́dún tiẹ̀, wàá tún celebrate ẹ̀ nínú káà tuntun. Obìnrin kan lọ́kọ̀ òun ò fún un lówó Christmas, ó máa kẹ́rùn kúrò mẹ́, ó dìjà. Wọn kó wá sọ́dọ̀ mi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Nígbà tí mo dẹ̀ dọ́dọ̀ ọ̀dọ́, mo bá wọn dá sí, mo parí ẹ̀ fún wọn. Nígbà tó di ọdún kẹrin sí, mo wà ní church náà, bá dé náà, park mọ́tò, ó ń, "Daddy, congratulate me." Mo ní, "For what?" Ó ní ntí daddy sọ pé kí n fi ṣe Christmas yìí, new jeep. Mo ní tó o bá ti kẹ́rù ẹ lọ lọ́jọ́ yìí, ṣé jeep àwa bá ẹ lè yá yín? Ó ní, "Daddy, reason yẹn." Nígbà tó gbé dé tí mo ní ọ̀dọ̀ yìí la kọ́kọ́ ń bọ̀. Ó ní mo mọ̀ pé bí ó kàn máa kàyàn lára, bínú èèyàn ò ní dùn sí ẹ, sọ̀tọ̀ fún yàn. Èmi ò ń wojú tẹ́ ń bá dẹ̀ ti fẹ́ sọ̀rọ̀, màá sọ kó máa bí ẹnu, màá gbójú sẹ́gbẹ̀ẹ́ báyìí. Bàbá mi ló máa ń sọ̀rọ̀ kan, ó ló máa ń wù ú kó ń bá yàn sọ̀rọ̀ kó má gbọ́. Ó ní ìdí tí ó tẹ nǹkan tẹ́ fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ tẹ́ fi sọ̀rọ̀ yẹn fúngbà tó bá wá ṣẹlẹ̀ sí àwa ni, ah, daddy mi dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Inú ẹ̀ wá dùn, ó dùn mọ́ mi, inú ẹ̀ dùn. Ah, daddy, ẹ ṣé o, ẹ̀yin nìkan. Daddy, ẹ fún mi l'account number yín. Mo ló ó yọ account number náà lérí mọ́tò yẹn. Mo gba 100,000 lójú àwọn aláìlóye. Owó mọ́tò yẹn ni mo gbà. Wọn ọmọ yìí pé iṣẹ́ tí mo ṣe lọ́dún kẹrin ni mo ṣe wá gbà yẹn.
Àmọ̀ràn ọdún kẹrin.
Àmọ̀ràn ọdún kẹrin. So bí ò bá jọ ra lọ́dún yìí, lọ́dún tó ń bọ̀, ẹni tó ṣe ọdún yìí nílé tenant, ó lè ṣe nínú mansion lọ́dún tó ń bọ̀. Àkókò ní gbogbo. Ẹni tó wá torí pé ọdún yìí rí bákan, tó torí ẹ̀ para ẹ̀, tó lóun fẹ́ pokùnso, òun fẹ́ gbóògùn jẹ, ó dàbí ẹni tó yẹ pé ó ń rìn tí kò mọ rere tó wà níwájú òun ni. Arákùnrin kan lọ ra ilẹ̀, wọ́n tà á fún ní 100,000. Kí ló wà nílẹ̀ yìí? Wọ́n ní gold ni. Ló bá lọ ra digger, ló ra shovel, ló ń gbẹ́lẹ̀, ló ń gbẹ́lẹ̀, ló ń gbẹ́lẹ̀, 4 feet, 10 feet, kò bá gold pàdé. Ló wá wò pé, ah, bóun ṣe gbọ́n tó yìí, wọ́n gbà wọn, ah, òun náà máa gbà yan. Lẹ́yìn kan máa kọjá, wọn ní, ẹ má bọ̀, kí lẹ̀ ṣe bí oní à gold nílẹ̀ yìí, ṣùgbọ́n mo gbọ́ ìpè kíákíá pé kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́, tí n kẹ̀rẹ̀ tó dé, wọ́n máa kó gold. Mo wá wẹ́n tí màá tà fún yọ́n ní à ẹ tà fún mi. Ló wá ní èlò ni? Ó ní mú 250,000 wá. Tí wọ́n pé mo ti tún gbẹ náà yẹn ní òkè, no problem, no problem. Ló bá kó two fifty, ó rà ní 100,000.
Èló ló ń bẹ̀rẹ̀?
Ló bá kó 250,000 lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ah, mo ó jèrè.
Nígbà tẹ́ni wá sọ pé, ah, wọn ò lè gbá mi iṣẹ́, wọn ò lè gbá iṣẹ́ tí mo ṣe bẹ̀ gan pé 150 tí mo gbẹ́lẹ̀gbẹ́lẹ̀ wo àti digger àti gbogbo ẹ̀ mo bùn ẹ́. Nígbà tó máa yẹ́yìn padà báyìí, the first digger tẹ́nìyẹn máa là mọ́lẹ̀, gold ló kó jáde. Automatically, ó kù digger kan tó máa là mọ́lẹ̀ tá a bá torí tó fi ń jìyà látijọ́ yìí.
Ló bá sọ̀rọ̀ ètí nù.
Ló bá sọ̀rọ̀ ìtinú. Ẹni tó wá rò pé òun gbọ́n jù ló wá jèrè ẹ̀. Rere ń bọ̀ níwájú ẹ o. Ó dẹ̀ ní ìdí tó fi pẹ́ tó yìí, kò tó tí ò tí kàn ò tí jọra. Ajá àti erin, ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ tímọ́tímọ́. Wọ́n jọ lóyún lọ́jọ́ kan náà. Ajá wa lọ sọ fọ́rẹ́ pé, à, mo mà ti lóyún. Erin náà sọ pé, à, èmi náà lóyún lánàá. Ó ní àná lẹ́yìn èmi náà lóyún. À, ọ̀rẹ́ mi náà bá jọ ń ṣeré. Lẹ́yìn oṣù 9, ajá bímọ, ó bí mẹ́jọ. Erin ò bímọ, ikùn ẹ̀yẹn gan ò tóbi sí. Ló wà lọ bá erin pé, are you sure pé oyún ló wà ní? Ó ní mo dẹ̀ lóyún o. Lẹ́yìn oṣù 3, ajá ti tún lóyún. Oṣù 9, ó ti tún bí another 14. Erin ò dẹ̀ ti bí. Ah, ọ̀rẹ́ mi erin, ṣó pé ó ní à, wọ́n sọ pé dókítà ní mo lóyún. Ah, ó ní kó má jẹ́ fibroid, lọ test ẹ̀ dáadáa o. Nígbà tó tún lẹ́yìn oṣù kẹta, ajá ti tún lóyún mi. Ó ní wo, oyún kẹta ni mo ní. Mo èmi ti bí àkọ́kọ́, mo bí mẹ́jọ, ẹlẹ́ẹ̀kejì mo bí 14, máa ṣírò ẹ̀ papọ̀ 22. Eléyìí báyìí mo rẹ̀ máa tó fi bí 10. Èmi ti bí, máa bímọ 32, ò dẹ̀ tí bí oyún inú ẹ̀. Nígbà tó lọ́ọ́ máa ṣe, ó tún bímọ yẹn, ó tún fi bí 10 lóòótọ́. Nígbà tó dọjọ́ kẹta tó bímọ ni erin bá bímọ tiẹ̀. Nígbà tí erin bá máa bímọ yẹn, ó fi bí ẹyọ kan ṣoṣo. Nígbà tó bí tí ọmọ yẹn délẹ̀, gbogbo ìlú wa ṣe gbìyì, everywhere mì tìtì.
Gbogbo ìlú mì tìtì.
Ó mì tìtì. Lajá bá sáré wá, orí kan tó ṣẹlẹ̀, mo gbọ́ gbìyìn sí. Ó ní à, ó ní oyún inú mi ni mo bí. Ṣóun ló balẹ̀ tí gbogbo ìlú mì tìtì? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹyọ kan ló dẹ̀ fi bí? Ó ní ẹyọ kan ni mo fi bí, ṣùgbọ́n erin lórúkọ ẹ̀.
Ẹyọ kan yẹn Ó tún wá jọ ajá lọ.
Ó ní ẹyọ kan tí mo bí, erin lórúkọ ẹ̀, ó ju gbogbo ọmọ 30 tó ti fi ọdún 3 bí.
Ojú ìyá ajá lọ.
Ó ní àjànàkú náà ponú kan tí mo bí, ìwọ kẹ̀, ọmọ ajá ni wọ́n máa pè é tó bí. Ó ní ohun tí erin ẹyọ kan yẹn tó máa fi ọdún kan ṣe, ajá tó fi tó bí ní 40 lọ́dún 10 yẹn, wọn ò lè ṣe ní ọdún 30. So ohun tó wà nínú ẹ yẹn, ohun tó fi pẹ́ ni wípé erin ló wà nínú ẹ, kì í ṣe ọmọ ajá.
Ògo tó lágbára ni.
Ògo tó lágbára tí ó mìlú tìtì.
tó tóbi.
Tọ́jọ́ tó o bá bí oyún inú ẹ yẹn, wàá gbàgbé pé o jìyà rí.
Kó má wulẹ̀ farawé.
Kó má ṣàfarawé ẹni tó ń jẹ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Má compare.
Má compare ara ẹ pẹ̀lẹ́ tó ń jẹ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bí àsọdún ètò ń lọ rèé.
Arákùnrin kan láti ìlú Oǹdó ń bí, ó lọ sí ìlú òyìnbó. Wọ́n wá sọ pé restaurant Yorùbá kan wà níbì kan. Ló bá lọ bẹ̀ pé kò lọ jẹun. Wọ́n á débẹ̀, "Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní gbẹ̀gìrì àti àmàlà o." Wọ́n á ní no problem. Wọ́n ní kó jòkó. Gbàtí wọ́n lọ fún ní bottle water, ní kò mọ̀ mú pé wọ́n ń ṣe oúnjẹ ẹ̀ lọ́wọ́. Àwọn tó wọlé ba lẹ́yìn ẹ̀, wọ́n gbàmàlà fún wọn, wọ́n gbé ẹ̀bà fún wọn, gbogbo oúnjẹ àwọn Fùfú tiwantiwa, wọ́n ń gbé fún wọn.
Tiwantiwa.
Ló bá pe waiter pé, "Ẹ wá, mo ti débi ìdílé wákàtí kan, àwọn tó dé báyìí ti bá mi, wọ́n ń jáde." Àwọn ní, "Don't worry, we are preparing a special dish for you, special meal fún látàárọ̀ ní special meal à ń prepare for you."
Ilé special.
Èrè kí ló special? Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe pé bóyá mo ti ṣẹ̀ tó ń sọ ọgbọ́n dá mi dúró dọlọ́pàá? Ìrònú oríṣiríṣi wa dé bàbí kí n sá lọ ni. Wọ́n á ní òkè o, ní tó ń bá ṣe wọ́n wá sọ. After 2 hours lọ́ba ní kókó lórí table tó jókòó sí ẹ̀, wọ́n á mú lọ sórí table ńlá. Ló wà wọ́n pé
VIP.
"Ẹ jọ̀ọ́, gbogbo oúnjẹ tí mo fẹ́ ra èso oúnjẹ $50, VIP oúnjẹ tó máa wà ń bá ìwì ó máa lé ní oúnjẹ $1,000. Mi ò máa lówó." Wọ́n ní kó má worry, kó ṣáà jókòó. Ló bá jókòó, náà bá kó àwọn wine wá, wọ́n kó omi bottle water wá. Wọ́n wá yá, wọ́n gbé cooler ńlá kan wá, orí ẹja tó wà ń bẹ̀ tó yìí. Wọ́n wá mú àmàlà yẹn, wọ́n tó sí sínú abọ́ ó tó yìí. Wọ́n mú ewédú, wọ́n bù lọ́tọ̀. Wọ́n mú gbẹ̀gìrì, wọ́n bù lọ́tọ̀.
Why?
Ata lọ́tọ̀. Àwọn ẹran wọ̀nyẹn, wọ́n tún kó lọ́tọ̀. Ló wá ní òun ò jẹ. Kí ló dé? Kó o jẹ jẹ́ kó o wá ṣẹ̀ wọ̀n.
Ẹ fẹ́ pa ni.
Wọ́n ní à, ẹ jọ̀ọ́ sá, ẹ jẹ́, ẹ gbọ́dọ̀ jẹ́ sá, ẹ jọ̀ọ́. Ah, Mi ò mà lówó.
Kí ló dé?
We didn't even ask you to pay. Just eat, please. If you don't eat, we are in problem.
Why?
Eat. Ah, lọ́wọ́ béèrè pé kí ni ìtumọ̀ ẹ kọ́kọ́ oúnjẹ? Ibi tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́ lárákùnrin kan bá jáde láti inú ọ́fíìsì. Ló bá wò, ló bá wò, "Bùrá Gbénga, kí lẹ́ wá ṣe ń bíbà ẹ̀?" Ó ní bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo ti ń wò yín láti inú CCTV nínú ọ́fíìsì mi, tí mo ní brother mi dẹ̀ ní o, ó dé sí ìlú yìí láti Nàìjíríà, mo máa surprise ẹ̀ lé ní. You are not going to eat oúnjẹ táwọn ènìyàn lásán jẹ. Àwọn tètè dé, wọ́n tètè padà lọ, torí pé èèyàn lásán ni wọ́n. But you are special from to me and you must eat special meal.
VVIP.
Ìdí nìyẹn tó fi prepare gbọ́dọ̀ láti ẹ̀ ti kọ́ welcome you, my brother, you are welcome to America. Lómi máa ń jábọ́ lójú ẹ̀ pé so ohun tó bá ti dára máa ń take time ká tó parí preparation ẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, something good is coming your way.
Something good is coming. Ah, emergency èbó ìkànnì Yorùbá Gidi TV láwà, ohun tó dá ń bọ̀ láìpẹ́. Àwọn fans mi ó bẹ̀rẹ̀ sí í bú mi ní ìsìn pé mò ń sọ Gẹ̀ẹ́sì. Tó ẹ ṣeun púpọ̀, wòlíì SOT Roberts, tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. Ọgbọ́n ń bẹ láyé fẹ́ni tó bá fẹ́ ọgbọ́n, ìmọ̀ wà láyé fẹ́ni tó bá gbìyànjú fún un. Òye làá lò bọ́rọ̀ bá fẹ́ rújú, ọgbọ́n pẹ̀lú òye nìmọ̀ fi wúlò. Ẹ jẹ́ á ṣàmúlò èyí tá a ti gbọ́ lórí ètò yìí lónìí. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ n fún yín lẹ́bùn kan. Ẹ fún wọn ní fóònù nọ́mbà yín.
Ẹ tí ẹ bá fẹ́ pè mí, orúkọ mi Prophet SOT Roberts. Màá fún yín ní nọ́mbà méjì tí kan ò bá lọ bẹ́ẹ̀, máa pè kọ̀ọ̀kan nígbà méjì méjì, torí àwọn tó bá ní mo yánu. 08038348058. Lẹ́ẹ̀kan sí, 08038348058. Then nọ́mbà kejì tí mo tún fẹ́ fún yín, 07068110953. Lẹ́ẹ̀kan sí, 07068110953.
Ṣé WhatsApp wà nínú àwọn nọ́mbà wọn?
Ẹ tàkọ́kọ́ tí mo pè yẹn ní WhatsApp.
Ẹlẹ́ṣẹ̀ ìwé kan, ìwé rèé,
Ilé Ìṣọ́ Agbára, àwọn ohun tó wà nínú ẹ̀.
Nínú ètò wa tó ń bọ̀, ẹ̀bùn tí màá fún yín nínú ètò wa tó ń bọ̀ ni kí làwọn àkóónú ìwé Ilé Ìṣọ́ Agbára. Ṣó tiẹ̀ wà fún títà rárá, àbí ọmọ ìjọ nìkan ló sì wà fún, àbí bí kò tiẹ̀ wà fún títà? Gbogbo àlàyé yẹn ẹ ó gbọ́ nínú ètò wa tó ń bọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé àkòrí tá a pè é ó ní ẹ máa bá wa ká lọ nínú ètò mi.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.